Ẹ̀dá tó mọ̀la. Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ká ṣe bí ẹni kú, káwọ́ ẹni tí ó ṣe dàrò ẹni. Ṣàṣà ènìyàn nífẹ̀ẹ́ ní lẹ́yìn, tẹrú tọmọ nífẹ̀ẹ́ ní lójú ẹni. Ọmọ aráyé abániwọ̀rọ̀ bá òrí dání wọ́n. Ayé ò fẹ́ ní ìfọ̀rọ̀, orí ẹni ní pé kó yẹ ni. You gotta be strong 'cause the world is a battlefield. Odò láyé ó gbé ní lọ, bá ò bá mọ̀ ọ́n wẹ̀. Má ṣe làlà ọ̀tọ̀ láì bá dé, stress softly, dákun ṣe jẹ́jẹ́. Ilé ayé ogun ni ó gbọ̀gbọ́n. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Tíbi tirẹ̀ ládàlẹ̀ ayé, kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ṣẹ̀rántí a ò mẹ́rin ìjọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀. Àwọn lọ́tẹ̀ ni wọ́n dìde wọn lájànà kò lè rínú gbọ́gbé. Àṣenìtàn bá ní ìdàrú ṣálọ́mọ aráyé. Àwọ̀ fẹ́lẹ́ bòónú kò jẹ́ àríkùn má ṣe bí. You gotta be wise to survive and keep your sanity. Ọjà ọ̀dájú ní ilé ayé, o ní láti mọ̀ ọ́n rà. Àyàgbé ọ̀gẹ̀gẹ̀ tó bá ti lówó, ọ̀yàn òun ló wà lọ́jọ́ ogun dé. Ọwọ́ epo láyé ńlá, wọn kì í lọ tẹ̀jẹ̀. Ara lámọ̀ a ò mọ̀nú, ẹni ayé yẹ kó rọra ṣe, ṣọ́ra, ṣọ́ra. Pásítọ̀ fura, pásítọ̀ fìjọ sí iná. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́ o. Tíbi tirẹ̀ ládẹ́lẹ̀ ayé, kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Mo jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́ o. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Tíbi tirẹ̀ ládẹ́lẹ̀ ayé, kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Ilẹ̀kùn bá jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ní. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Ọ̀rẹ́ mi ṣòǹgbà ládẹ́lẹ̀ ayé, àgbà tó ti sí kòtò ńlá yòókù lọ́gbọ́n. Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́.
Ikú pàlàmù tí ọ̀rá yọ lọ lẹ́bàá ògiri àgbèlè tí ọ̀pọ̀lọpọ̀ gbogbo bàjọ́ra ẹ̀ mọ́lẹ̀.
Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀.
Yes, so good evening, my people. It's a pleasure to welcome you to another special edition of the Jagbajantis Show. I remain your regular host, Akin. Thank you for joining me tonight, and it promises to be another interesting discussion tonight. As you are coming in, please help me share this show on your platforms. Help me invite somebody to connect. Put it on your stories, please.
Bring this show to the attention of somebody that you know will benefit from it. This is a big favor that you can do for me. Thank you very much. As you do that, while we are doing that, let me take a moment to specially welcome those who have indicated their presence on the show. Firstly, I greet all the silent listeners. I met one of them on Sunday, last week Sunday, and she just I'm sure she's listening again tonight. She wouldn't want her name mentioned, and she just casually said to me, "Oh, I'm enjoying your show," and I was like, "What? You listen to my show?" And she said, "Yes." I said, "No, I can't believe it," because I won't even, I won't even like think towards that direction at all. But it's good to know that I have great people like her taking interest in the show, and I especially thank her. And on behalf of her, I'm giving a shout out to all the silent listeners tonight, wherever you are. I greet you all specially. Thank you for always tuning in to this show. And to my regulars, those who will always turn up and contribute on the show, I greet you all specially. You know yourselves. I love, I love, I love you. I love you. I love you. I love you guys. But I'm going to give a special shout out to those who are on the line tonight. And I'm going to start from Erelu. Ẹ káalẹ́ o. Ṣé ẹ wà dáadáa? Ó tójọ́ mẹ́ta o. Ah, ó ṣe díẹ̀ tí mo rí yín lórí ètò. Mo mọ̀ pé ẹ máa busy náà ni. But always a pleasure to have you on the show. Thank you for connecting again tonight. Ẹ ṣé o, ẹ ṣé tẹ́ wá o. Yeah, my lovely sister. For those of you notice, somebody that will always be Facebook user. Now, she has been fully revealed, and now we know who she is. A ti ṣí aṣọ lójú eégún, Esther Adeola, all the way from the United States of America. I greet you especially, my sister. Thank you for connecting tonight. It's a pleasure to have you on the show. Ẹ̀gbọ́n, mo kí yín o, ẹ káalẹ́ o, ẹ kú àtàárọ̀, ṣé ò rẹra? Thank you for joining as well tonight. Yes, my lovely sister, Justice Funmi Alayo. It's a pleasure to have you on the show. Thank you very much for your support all the time, for your constant feedback. Tó bá ń wá evangelist orí ètò yìí, I give it to her because I know personally, one or two people she has single-handedly introduced to these platforms. And from time to time, she screenshots feedbacks of people, and then she send them to me. I really, really appreciate the work she's doing. I really appreciate for her getting back this feedback to me at least. Á jẹ́ kí èèyàn mọ nǹkan tó ń ṣe àti wípé ṣó make sense. Thank you very much, my sister. God bless you. Engineer Elijah, mo kí yín púpọ̀. It's a pleasure to have you on the show again tonight. Thank you for connecting. Shoops! Àwọn torí YouTube nìyẹn. Shoops! A kú fàájì Sunday. Ah, A dúpẹ́ pé gbogbo wa délé láyọ̀. How you doing, my brother? Thank you for connecting tonight. He's the man in charge of smashing the love button. Tó bá ti ń sọ fún yín pé kẹ́ smash love button, ẹ má kọ̀rọ̀ sí lẹ́nu o. Kẹ́ bẹ̀rẹ̀ sí máa kẹ́ bẹ̀rẹ̀ sí máa kẹ́ gbọ́wọ́ lé, kẹ́ máa tẹ̀ gidi ni. Thank you very much. Yes, I greet you, my sister, Ogbuato Oyafunke Arike Olorisha. It's a pleasure to have you on the show tonight. Thank you for connecting. Always good to have you. Thank you very much. Yes, my sister, will you love me too? Yeah, I love you. I love you. I love you. Thank you very much for your kind words. Our brother Samsideen Akinola Olarinde, a kú lílọ wa o. Bẹ́ẹ̀ ni, I love you all. I love you all. I love you all. I love you all. Ah, Erelu, ẹni ẹ wà ní silent mode. Ah, okay o. Silent mode yín yẹn kò dà kó máa work o. So kẹ́ gbóhùn sókè o. Tẹ́ bá wà active ló wà okay o. Tẹ́ bá wà active ló wà okay. Yeah, my sister Omolara Kadri, I greet you specially. Thank you for connecting tonight. It's a pleasure to have you on the show. For those who haven't shared the show, please do do so. Please bring this to the attention of somebody. Ẹ jẹ́ ká help ara wa. This is a kind of show or platform that we should promote. Not for my sake, but what we do here and how it can help a lot of people who are dealing with all kinds of issues. Gbólóhùn kan máa wà, ó máa jáde níbí, either from me or people who contribute on the show that would help somebody, and that might be the turning point for someone. So, and that's why we should just make that little effort to just click on the share button and let this go out there. Ah, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n Ṣẹ̀gẹ́, mo kí yín o. Ẹ káalẹ́ o, ṣé ẹ wà dáadáa? Ẹ kú ijọ́ mẹ́ta o. Ijọ́ mẹ́ta mo tiẹ̀ ń sọ gan, ṣèbí yeah, last week náà la ríra last. It's a pleasure to see you. It's a pleasure to be in your company. Thank you for making that arrangement, and I really, really cherish that moment we had together and the discussion. Ó rinlẹ̀, ó rinlẹ̀. Ó dàbí pé kí ká má túká ńjọ́ yẹn ni, but mo mọ̀ pé Ọlọ́run á tún ṣọ́ ìpàdé gbogbo wa. Thank you very much for joining me tonight. It's a pleasure to have you on the show. And I hope ẹ ní silent lálẹ́ yìí o, ẹ máa máa ju nǹkan sílẹ̀ lórí platform yẹn. Well, the match is over anyway, but mo try láti wò, kò wà impressive rárá. Kò wà impressive, but at least wọ́n gbé 1 point lọ. Right. My brother Olawale Modupe, I greet you specially. Thank you for joining me tonight. It's a pleasure to have you on the show. Okay, let's crack on. I will, from time to time, greet people that I see join us on the show as we progress. Right. Kí ni mo mú wá lálẹ́ yìí? Nínú ayé, mo tún rí a lot of things tó ń go on, and There's one particular thing that is common in all of it. There's a particular principle that people are not recognizing. Ṣé recognizing gan ni kí n lò ní àbí? Because I don't want to believe people are not aware of it. So people are aware of it, but they're ignoring it. Yes, that's the right word. It's a particular principle that people are ignoring. Because what we want to talk about tonight is, I don't expect anyone on this platform to find this strange. I do not. It's something that we all know. Even nature. Nature preaches this to us as a sermon every single day, every single season. So we can't pretend not to be aware of it. But the issue is we just choose to ignore it. And this has led many people into problem. Because, like I do say, life is governed by principles. And there are numerous, numerous principles, there are several of them. So, and these principles are no respecter of person, creed, color, gender, race. No. They're just principles that guide or govern life. If you learn these principles and play by them, ayé á rọrùn. But if you choose to not bother yourself with them and you think you can do things the way you want, ah, ayé máa kan o, ayé máa kan. Because when you violate or ignore any of these principles, life simply becomes hard. Kì í ṣe pé ayé ọ̀hún gan rọrùn tẹ́lẹ̀, but it becomes harder. And when you respect these principles, it becomes relatively easy. So surviving life becomes a bit easy for you. So we're going to be discussing one of those principles tonight. And I find this very, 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 very important. Apart from the principle of choice and consequences, this is the other principle that I find so critical. Tó bá ní mú two key principles tẹ́dàá ò gbọdọ̀ ignore láyé yìí, màá mú choice and consequences, then màá mú this one we want to discuss tonight, which is, ẹ ṣé my sister, ah, mo gbàlejò lálẹ́ yìí o, my sister Dayo Ìlọrí. It's been a while, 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 while I long ago. Mo dẹ̀ accuse yín ní last week, so ó dà pé accusation yẹn ló wọ yín jáde. Ẹ kálẹ́ o, ṣé wà dáadáa? Thank you for joining me tonight. It's a pleasure to have you on the show. Welcome back to the platform. Ẹ ṣé, ẹ ti bá mi sọ nǹkan tí mo fẹ́ discuss, and that is the principle of process. That's what we want to discuss tonight. It is a critical principle. Ah, Mr. Frank, the magic finger. Àwọn eléyìí ń tẹ yàtì.
Fine man. How you doing, my brother? Thank you for joining me again tonight. He's a regular on this show. Àwọn eléyìí dẹ̀ rèé, lẹ́yìn ètò gan, wọ́n tún ń tọ́jú mi. A kàn wò báyìí pé, "Ah, mo wish kí n send nǹkan báyìí sí yín." Ah, màá ní ẹ send ẹ̀. And then the next thing, Amazon máa kanlẹ̀kùn ni. Thank you very much, bro. God bless you. Papa, mo kí ẹ̀yin náà o. Àwọn afínjú wọn á rìn gbẹ̀ǹdẹ́kẹ̀ nìyẹn. Papa, how you doing, my brother? The pleasure to have you on the show. Ẹ máa bá mi bá lọ. A ṣẹ̀ bẹ̀rẹ̀ náà ni, so you've not missed anything really. So the principle we will be discussing tonight is process. We've done choice and consequences on this platform before, so but eléyìí, ah, tí n bá kọjú síbí, wàhálà tẹ́ni wọ̀, màá rí pé nǹkan tó fà á rèé. Tí n bá kọjú síbẹ̀ yẹn, màá rí pé wàhálà tẹ́ni wọ̀, ah, kíní yìí lẹni yìí violate. Tí n bá rẹ́lòmíì náà bó ṣe ń rìn, ah, màá wá pé ẹni yìí máa ní problem o. Kì í ṣe pé mò ń ṣépè fún un, kì í ṣe pé mò ń robi fún un. Mo ti rí ìrìn tó ń rìn ni, mo ti rí bó ṣe ń gbé ẹsẹ̀ ni. Á ní problem, it's just a matter of time. So, and lately, there's a trend going around on the social media. Ẹ bá wo bí ẹ rí eléyìí, especially among the Japarians, the new set of immigrants tó kúrò ní Nàìjíríà ńsìnyí. Whether wọ́n lọ UK, whether wọ́n lọ Canada, wọ́n lọ US ni o. Ah, mi ò rírú àwọn set báyìí rí láyé mi. Látọjọ́ tí mo ti ń rí àwọn èèyàn tó ń fìlú lẹ̀, tó ń lọ sókè òkun o, ah no. Set eléyìí, ah, no, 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 wọ́n burúkú jù. Wọ́n burúkú jù. Tẹ́ bá wọ síbí, wọ́n ṣe fídíò ni, ah, kinní kan ò ṣe kinní kan, ọ̀tọ̀ ni tó ń sunkún ní toilet pé iṣẹ́ tán fóun le, ọ̀tọ̀ ni tí á ní orí ìdúró lòun máa wà ní 10 hours, ọ̀tọ̀ ni tá all kind of stuff. Ẹ wà nílé, ẹ nílùú le torí ẹ jáde. Ẹ jáde, ẹ dé ìlú míì, ẹ tún bẹ̀rẹ̀ sí complain. Kí lẹ fẹ́ gan? I really don't want to set up a show because of them. Mo ti ṣe show in the past to cover what people should know when they're making a move to travel abroad. So I think that show is enough. Òun la ṣe sọ pé kẹ́ máa gbé platform yìí, let it come to the attention of people. Tí some of them bá gbọ́ irú show yẹn ńsìn, á help wọn in one way or the other. But n tí mo fẹ́ sọ lálẹ́ náà máa help a lot of them, especially those who are new in the country àtàwọn tó dẹ̀ ṣẹ̀ fẹ́ gbéra náà. So some of the things we are going to discuss tonight will address their issue. So tẹ́ bá mọ̀ lára wọn, ẹ kàn invite wọn sórí show kán wá yí làákàyè wọn padà. Right. First and foremost, there's a need for us to understand the dynamics of life. Bíríbírí láyé yìí o. Eré láyé, ṣùgbọ́n kì í ṣe sprint.
Kì í ṣe 100 meters. For those of you who are familiar with track events, 100 meter wà, 200 meter wà, 400 meter wà, 800 wà, marathon wà. A tún láwọn 400 meter míì gan tó jẹ́ pé ó ní hurdle. You have to jump over obstacles. Now, gbogbo eré yìí ló ní skills tán fi ń sá. Gbogbo ẹ̀ ló ní techniques tán fi ń approach ẹ̀. Depending on whatever lane tán bá fún ẹ, wọ́n á ti kọ́ ẹ bá ṣe ń approach each lane. Ìmíì ní bend, ìmíì ní curve, ìmíì ní o máa fo nǹkan míì kọjá. It's not on the track that you become champion. It is not on the track that you learn those skills. Wàá ti ṣiṣẹ́ yẹn sẹ́yìn. N tójú wọn ń là kọjá kán tó dé orí ibẹ̀ yẹn kò ṣe kékeré. But that is a process they must complete before they come to compete. Boxers, world heavyweight champions are not made in the ring. They are made in the gym. Champions are made in the gym. They became champions in the gym, not in the ring. Wọn ò dẹ̀ ń jí lálẹ́ ọjọ́ kan kán fix date ìjà sọ́la. No! A wà ní December nísìnyí, wọ́n lè fix ìjà míì sí June. And from this time till June, they will go through hell. Hell! Training their body to withstand the rigors of that fight. That is the process they must complete. Ó ń ta mí, ó ń ro mí, ó ń dùn mí kì í di champion. And if they are not ready to put in the hard work, then they don't deserve the result. Such is life. We think some people hold the secret or shortcut to success of anything in this life. La ṣe ń sá tọ̀ àwọn kan káàkiri. When we see people display their successes, a máa fẹ́ sáré align mọ́ wọn. A máa fẹ́ sáré mú wọn. Ẹ wá mentor mi sir. Ẹ máa máa tẹ̀lé motivational speaker kiri. Ìta ní rice kóró rice méjì lòun kàn fi bẹ̀rẹ̀ restaurant. Nobody, I repeat, nobody holds the secret or shortcut to success of anything in this life. At best, what they have is a very good understanding of the principles guiding this life. Wọ́n dẹ̀ apply ẹ̀ bó ṣe bá situation wọn mu. Wọ́n apply ẹ̀ to get the most out of life. Ìgbà tí wọ́n ń sùn, àwọn ò sùn o.
Ìgbà tí ìwọ kó gbogbo owó tiẹ̀ tó fi ń ṣe fàlàfòlò, ó níbi táwọn ń gbin tiwọn sí o. Ìgbà tí ìwọ ń jẹun bíi pé ìlú ogun ló lé ẹ dé, àwọn ń pa ebi mọ́nú o. Hard work, purpose, direction. These people, they have full grasp of all these things. They understood time and season. They understood process and patience. I've said it on this platform. Chaos also have a role to play in our lives. I used to struggle with turbulence. When things don't go my way, I used to fight it. I would do everything possible láti steer the situation back in the direction tí mo fẹ́ kó lọ. Until ìgbà tí mo understand the place of chaos in the journey of our life, in the journey of my life. Then I learned how to befriend the turbulence because mo rí pé it's a disruptive force that is meant to come and drive me in the direction that I should be going. I shouldn't fight it. So there is a place for chaos, there is a place for order. All these things are part of the process. Òun ló fi jẹ́ pé eré ìje wa láyé ò kàn ṣe kò kàn smooth lọ bẹ́ẹ̀ yẹn. There is a particular race tán máa ń sá, mi ì rántí orúkọ eré yẹn. But tó bá máa sá tán, tẹ bá rí àwọn tó sá yẹn, wọ́n máa rí rádaràda ni because they go through all kinds of terrain. Wọ́n á sá lórí dry ilẹ̀, wọ́n á gbanú ẹrọ̀fọ̀, wọ́n á gbanú omi, wọ́n á sùn sílẹ̀, wọ́n á all kind of gbogbo ọ̀nà, gbogbo situation tó wà láyé yìí lọ́ máa torí wọn bọ̀. Tó bá parí ẹ̀ báyìí, máa rí wọ́n máa dàbí pé wọ́n yọ wọ́n jáde látinú ẹrọ̀fọ̀ ni. That exactly is life. Once you understand these things, all these elements tí mo mention kọ̀ọ̀kan, wàá mọ̀ bó ṣe wá máa wá plan ayé ẹ̀ to live intentionally. To be patient with yourself. Ọjọ́ tá a bá ga kọ́ là ń kànrun. Ọjọ́ tá a bá bímọ kọ́ ló ń rìn o. Á kọ́kọ́ máa learn bó tiẹ̀ ṣe lè jókòó kó fẹ̀yìntì, kọ́rùn ẹ̀ má máa yẹ̀, kọ́rùn ẹ̀ má máa yẹ̀. Tó bá yá, á bẹ̀rẹ̀ sí máa rá. Ọmọ míì á fìdí máa fi wọ́. Tó bá yá, ìmíì á máa lo orúnkún. Tó bá yá, á wá bá ṣe máa dìde mọ́ nǹkan.
Tó bá yá, á máa dìde mọ́ nǹkan, á máa gbẹ́sẹ̀. Tó bá yá, without kó máa di nǹkan mú, á gbẹ́sẹ̀ bíi méjì, á ṣubú. Á tún dìde, á gbẹ́sẹ̀ bíi mẹ́ta, á ṣubú. Tó bá yá, á lè gbẹ́sẹ̀ yẹn tá fi tún rí nǹkan míì dìmú again. Tó bá yá, ìrìn yẹn á dán mọ́ ọn lẹ́sẹ̀. Tó bá yá, á bẹ̀rẹ̀ sí í sáré. That is a process. Life is lived in gradual stages. If you look at nature, as I said earlier at the start, ọjọ́ tẹ́ bá gbin àgbàdo kọ́ ló ń yọ ọmọ náà. So if you desire, say, a garden, the process is that first, wàá tiẹ̀ kọ́kọ́ dìde kúrò níbi tó ti rò yẹn náà, because wishes are just wishes. If you don't act, if you don't take the next step, èrò yẹn á kàn rà mọ́ ẹ nínú náà ni. Ojoojúmọ́, "I wish, I wish, I wish" náà ló máa máa sọ. So the first step is wàá kọ́kọ́ dìde. Wàá lọ ibi tó ti ń ta àwọn flower seeds. Wàá lọ ra àwọn tó bá fẹ́. Wàá padà wá sẹ́yìnkùlé ẹ̀. You will clear the ground. Wàá prepare ilẹ̀ yẹn. Wàá wá gbin àwọn flower seed yẹn sí. Then you begin to water them. Gbogbo àwọn koríko tó máa máa bá wọn dìde, àwọn weed tó máa máa bá wọn dìde, wàá bẹ̀rẹ̀ sí wàá máa yọ wọ́n kúrò all the time kán má choke wọn pa. Then wàá bẹ̀rẹ̀ sí rí, á bẹ̀rẹ̀ sí máa sprout, á máa yọ ewé. Wàá rí táwọn flower yẹn á bẹ̀rẹ̀ sí máa blossom. And before you know it, you will have a beautiful garden. Kò sí magic ńbẹ̀. From your thought, you put a plan and then you action that plan and then you give it time for it to come to fruition. It is the same approach to anything we want to achieve in life. You have to take that first small step and take the second small step. Take the third small step. If you come across any obstacle, okay, learn from it. Má sá pamọ́, má quit, má complain, má kùn. It is part of the process. Process gangan ni wọ́n ń pè ní growth.
Process gangan ló ń pè ní growth. It's not the destination that you should be really, really focused on, but how you are able to get there. Ìyẹn gangan l'experience. Ìyẹn ló ń jẹ́ pé mo mọ̀nà débí. Ẹ jẹ́ n júwe ọ̀nà fún yín. Àmọ́ gba bí rí dáadáa, mo mọ̀ ọ́n ni. Because you went through the full process. Just like I mentioned last week on the show, we have billionaires in Nigeria that cannot reproduce, not even say billionaire, that cannot reproduce millionaires. Why? Because ọ̀nà tán gbà débẹ̀ kì í ṣọ̀nà go through process. He benefited from being friends with people in the corridors of power ni. So when you invite them to your seminar, say industrialist kan bọ̀ kó wá bá wa sọ̀rọ̀. Wọ́n á kàn débẹ̀, á sọ fún yín pé believe in yourself, be hardworking and pray to God. Ntẹ́ fi di billionaire nìyẹn sà. Mo kàn á rí i pé kò tó ń sọ ò mọ́pọlọ dání. Ṣùgbọ́n tó bá ráwọn tó la process yẹn kọjá, wọ́n á sọ fún ẹ pé wá, ìrìn àjò yìí ò easy. It takes minimum of 25 years to become an overnight millionaire. Wọ́n á sọ fún ẹ pé I started this in 1960 kinní kan. Ibi mo ti bẹ̀rẹ̀, table kan rèé. This is what I was doing. Then my dad lent me kinní kan in 1972. Then I made kinní kan £300 profit in 1982. They have timeline. Ọjọ́ tó sùn, ọjọ́ tó jẹ, ọjọ́ tó rílé gbé, ọjọ́ tówó tán, ọjọ́ tí wọ́n go bankrupt, everything ló wà tí wọ́n lè sọ fún ẹ. Ọ̀nà yẹn yé wọn because they went through the process. And that's why you see many of them, it's around 65 or 70 ni wọ́n tó di millionaire. This is what many of us don't want. We want it earlier. We want it quicker. Yeah. Wọ́n bá pé 65, 70 lórí ẹ̀ máa tó wá di millionaire, pé kí ló wá kù láyé téèyàn fẹ́ ṣe? So wàá wá dọ́gbọ́n sí i. Ẹlòmíì á ṣe kí ni? Á bẹ̀rẹ̀ sí máa wọ́ kiri. Don't you read the blog every single day and read of how NDLEA are picking people every single day for drug trafficking? Èyí tó kó sínú iṣu, èyí tó kó sínú bàtà, èyí tó kó sínú wig, èyí tó wà ní private part ẹ̀, èyí tó ń gbé mì, oríṣiríṣi ọ̀nà. Kí ni wọ́n ń wá? Wọ́n ń wá ọ̀nà kíákíá. And probably many of them have gone on few trips, successful ones. Tó falé ńlá lọ, tó fa G-Wagon yọ. Ìwà jókòó á máa wá ẹ̀ pé, ah, báwo lẹni ṣe ń ṣe Ọlọ́run? And people like them, they will come out and say, wọ́n máa gbógo tí kìí ṣe ti Jésù fún. I thank God Almighty for his mercy, for blessing me, for taking on my business, for this and that. Ṣùgbọ́n òun ò mọ nǹkan tó wà lẹ́yìn tó ń ṣe.
Ó dọjọ́ tọ́wọ́ pálábá wọn bá ségi, ọjọ́ bá mú wọn kó tó mọ̀ pé, oh boy, na wetin dis person dey do be dis. Ṣùgbọ́n irú nǹkan bẹ́yẹn kì í shock èmi. Why? Because mo mọ gbogbo àwọn principle tí gbogbo kiní yìí jókòó lé. All I do is bring out my calculator. N bá ti punch ẹ̀, tí mo punch àwọn figure yẹn, tí mo punch àwọn figure yẹn sí, tí ò bá ti fún mi ní nǹkan tó fún mi, mo ti mọ̀ pé gbàgbé ẹ̀ o. Ẹni yìí, n tó fi hàn wá ní pé òun ṣe rèé, nǹkan míì happen lẹ́yìn, and good luck to the person. As long as we are not focused on our own journey and we keep looking right, left and center, kí lẹni yìí ti ṣe, níbo lẹni yìí ti dé. When you look at runners, finish tape ni wọ́n máa ń wò. They don't busy themselves looking at their other contestants. Ibi tó ń lọ lójú wọn wà. Because inú lane wọn lọ́ ti gbọdọ̀ bẹ̀rẹ̀ eré yẹn kán dẹ̀ parí ẹ̀. You can't step outside the line. O bá kọ́kọ́ dé finishing tape yẹn, you will be disqualified. Because there is no speed in a wrong lane. You must keep to your lane. You must go at your own pace and speed. The most important thing is that you complete the race. Life is not a sport. Life is not a competition. You are here to fulfill your purpose. Purpose ẹ dẹ̀ yàtọ̀ sí tẹlòmíì. Àkọọ́lẹ̀ tiẹ̀ yàtọ̀ sí tẹlòmíì. Àyànmọ́ ò dẹ̀ ní tàsé. So ọ̀nà tiẹ̀ ló yẹ kó o gbà. N tá a dẹ̀ kọ́ fún ẹ, bá a ṣe kọ́ ó yàtọ̀ sí tẹlòmíì. Ibi tí wàá ti rí ìdádúró kọ́ lẹni kejì á ti rí ìdádúró. Ìgbà tí wàá bẹ̀rẹ̀ kọ́ lẹni kejì á bẹ̀rẹ̀. Ìgbà míì wàá rí pé àwọn tó ti lọ ṣáájú ẹ gan-an, wọ́n ti kú sọ́nà kan níwájú. Wàá débẹ̀, wàá kọjá wọn, wàá kí wọn, ẹ̀ǹlẹ́ o, wàá máa lọ ní tiẹ̀. Ìgbà tán gbéra tán lọ vìí yẹn, wàá máa wò báyìí pé àwọn ẹni yìí ti lọ gan. Wàá bá wọn wájú. Tó o bá ṣe sùúrù, tó o kánjú ju bó ṣe yẹ lọ. Today many people are just, they're running to nowhere. Speed without direction. Eré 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 eré, ńbo lọ́ ń lọ gan, wọn ò mọ̀. Lágbájá ti ṣe eléyìí, tọ̀hún ti ṣe teléyìí, irú ayé wo lòun wá wá báyìí, kí ló wá ń ṣe tòun báyìí, báwo tòun ṣe wá jẹ́ báyìí, kinní kan kan ò wá ṣe kinní kan báyìí. Nothing is wrong with you. Nothing is wrong with you. Kò sí nǹkan kan tó ṣe ẹ́. Ìwọ ló yẹ kó o fúnra ẹ nísinmi. Ìwọ ló yẹ kó o wà patient pẹ̀lú ara ẹ. Á dà, á dà, á dà, á dà, á dà. Tá a máa fi time sí gbogbo ẹ̀. A máa fi time sí gbogbo ẹ̀. By kinní kan, I want to ṣe kinní kan, by kinní kan, I want to ṣe kinní kan. Màá wo ẹlòmíràn báyìí pé, ah, ní gbogbo time tẹ́ ẹ̀ ń gbélé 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 kinní báyìí, ah, ṣé Ṣé ẹ ti wò ó pé ẹ máa kú tó bá ti di time báyìí ni? Èwo lẹ̀ ń kánjú gbáyé fún gan? Why can't you just take life in stages? Why do you measure yourself with other people? Nígbà tí ìrìn àjò yín ò bára mu. You should only measure yourself with yourself. You are your own competition. Wo bí tó wà lánàá, ilẹ̀ẹ́lẹ̀ ló ń sùn. Lénìí, o ti ní bed. That is a progress. Ṣùgbọ́n òwò yẹn, ẹni tó sílé lò ń wò. Forgetting that owó tí ò tó ralẹ̀ ò tó kọ́lé. One thing comes before the other. Ilẹ̀ẹ́lẹ̀ ló ń sùn, nísìnyí o ti ní bed. Ó yẹ kó o mọ̀ pé kó tó di pé wàá nílé, there are other processes and stages that you have to complete. Ṣùgbọ́n o ti wà ní congregation kan tí nǹkan ti jáde tó wá give testimony pé lánàá o, lánàá lánàá òun ò níṣẹ́, òun sì lọ fún application, òun sì lọ fún job interview kan tí wọ́n lé òun dànù wípé òun ò wà qualify nǹkan bẹ́ẹ̀ yẹn. That was Thursday. And lẹ́ni Sunday tóun give testimony báyìí o, òun ti di owner of an international business making 20 million every day. Òun ti nílé níbí, òun ti ní kinní kan lọ́hùn yẹn. Ìyẹn ni wọ́n gbọ́ tó ká lérí pé à ẹlẹ́dàá ẹ, kí ló ṣe ẹ́ tó sùn kinní kan kinní kan. Ṣé ìwọ ò jókòó kí ìwọ náà wò ó pé nǹkan kan miss nínú gbogbo bí? Ní gbogbo ìgbà tí àwọn èèyàn máa ń hail Ìgbàlódé Ramon, àwọn tó súnmọ́ mi tán máa ń bá mi discuss lẹ́yìn, they can testify to what I want to say. Mo máa ń sọ fún wọn gbogbo ìgbà pé something is missing. Ṣẹ́yìn ò rí pé nǹkan kan missing? All this guy shows is wake up, go and eat, go and shop, go club, go back home. That's the routine. Mo ní sẹ́yìn ò mọ̀ pé process yẹn ò complete. This cycle tí mo paint nsìn. Can't you see that it's not complete? Something fundamental is missing from it. Wọ́n á ní kí ni? Wọ́n á ní what is funding this? What is funding it? Because these things kò lálẹ́ hù. Orísun kan ló ti ń wá. It must come from somewhere. And what we are talking about here are not small expenses.
They're huge. Huge money we're talking about here. So what is funding it? Mo ní so gbogbo glamour and glitz tẹ́ ẹ̀ ń rí yìí, mo ní òfo ni o, and it's just a matter of time. I believe so much in time. Time is a revealer of all things that is hidden. Just give it time. Gbogbo ń tẹ́ bò mọ́lẹ̀, gbogbo ẹ̀ á hàn, just give it time. Time yẹn làwọn èèyàn wá rí bí ìkà. Ẹ mú sùúrù. Àwọn wá gbé látọjọ́ ẹ̀ táwọn tí ń mú sùúrù ńkọ́. Látọjọ́ ẹ̀ táwọn tí ń mú sùúrù ńkọ́. So they will step out of line. Wọ́n á lọ dọ́gbọ́n sí i. Ibi dídọ́gbọ́n sí lẹlòmíì ti rí wàhálà. Ibi dídọ́gbọ́n sí lẹlòmíì ti tójú bọ ohun tí ò yẹ kó tójú bọ̀. Ibi àìmá lè ní sùúrù lẹlòmíì ló ti kàgbákò. Ohun Yorùbá ṣe bọ̀ tán ní ẹní bá fìkánjú wá kọ́kọ́rọ́ ọlà, ó ní ilẹ̀kùn ìbànújẹ́ ni ó padà fi ṣí. Ẹlòmíì á fi gbogbo ọjọ́ ayé ẹ̀ á máa fi jókòó ti motivational content. Changing from one video to the other, changing from one video to the other. Yes, I'm not saying it's bad to listen to those things. No. No, I'm not saying that is bad. But those things on their own will not do anything for you, really. Consuming motivational content is it's not going to lead you anywhere other than pé tó bá ti overdose yẹ, tó bá ti overdose ara ẹ pẹ̀lú motivational content, wá orí ẹ máa yí ni. What you need to do is you must take them in a measured dosage. And then in tó gbọ́ yẹn, wá lọ action ẹ̀, lọ ṣiṣẹ́ lé lórí. Put what you learned into practice. Unfortunately, àwọn tó ń sọ fún yín náà òpùrọ́ ni wọ́n. Torí many of them will not tell you that, hey, kíní yóò rí báyìí o, ó máa báyìí ló ṣe máa rí o. Kọ́ tó bá ti sọ yẹn, wọ́n mọ̀ pé ẹ̀ ní wá nítorí ẹ̀ fẹ́ gbọ́. So tẹ́ ẹ fẹ́ gbọ́ yẹn, òun ló máa sọ fún yín tí wọ́n á fi tàn yín wá. They know you are desperate, and anyone who is desperate is vulnerable. When you are desperate, you will be exploited. Because at that moment, gbogbo tó bá sọ fún ẹ, tó bá ti dùn létí ẹ, tó dàbí nǹkan tó fẹ́ gbọ́, gbogbo ẹ̀ ló máa open ara ẹ̀ sí. You now open up yourself, wọ́n á wá wọlé sí ẹ lára, wọ́n á tún wá dákún ṣòro ayé ẹ. Díẹ̀ tó wà lọ́wọ́ ẹ yẹn, wọ́n á gbà á. Tó bá jóbìnrin ni ẹ́, wọ́n á lù ẹ́ ní jìbìtì ara. Gbogbo nǹkan ìní ẹ kékeré, wọ́n á ní o lọ kó wá káwọn bẹ́ẹ̀ double ẹ̀. You know how many people have landed in huge debt today because they put all their life savings in some funny investment schemes? Because àwọn gan ò jókòó kán bira wọn pé wà, Báwo lèèyàn kan ṣe máa polówó fémi pé I make £20,000 every week, sign up to this seminar and I will explain to you how you can be doing it like that. Nígbà tí principle ayé tèmi mọ̀ sọ wípé kò sẹ́ni tí ń fọ̀nà ọlà ẹ̀ han ẹlòmíì. Kò sí. Humans are inherently selfish. Adìyẹ gan kì í fi bí tí kòkòrò wà han ọmọ ẹ̀. That's a principle that cannot fail. Tó bá make £20,000 every week, you will keep it to yourself because you will not want anyone to know that source débi wípé you will not be able to make such money anymore. So wá make ẹ̀, wá wá síta, wá ló fẹ́ sọ fún mi. Mọ̀ kó tó sọ fún mi kí n sign up síbí. Yeah, ẹlòmíì á sọ pé after all, ah, owó lèèyàn fi ń wá owó náà, ah, ṣé kó wá sọ fún ẹ lọ́fẹ̀ẹ́ ni? My brother and sister, ẹni yẹn, ìwọ gangan ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ fi make owó yẹn. That person is not making that money. Secret tó lóun fẹ́ sọ fún ẹ yẹn, ìwọ gangan secret ẹ̀. Gbogbo packaging tó rí tó ń G-Wagon yẹn on financing. Loan gbogbo bespoke suit tó rí tọ́wọ̀ yẹn, wọ́n wá bárú àwa ẹ̀ tá à ń ṣaṣọ. Àwọn ní seminar kan is a huge platform and they can, if you don't mind, I can give you exposure. So if you can tailor one or two suit for me, I will mention your fashion house when I get there and drive customers to you. Tí wọ́n bá ti wá, màá sọ fún wọn pé fuck off. Má fẹ́ raṣọ kó raṣọ, èmi ò ń ṣe ẹni tẹ́ ẹ tí máa tún gbé nǹkan. But àwọn ọ̀dẹ̀ kan wà tó rò wípé èèyàn kan lè force èèyàn kan láti ra n tí wọn ò fẹ́ rà. Wọ́n á dáṣọ sí wọn lọ́rùn. Aṣọ yẹn lórí tán wọ̀ yẹn, wọ́n rà o. Ilé tó rí tán flaunt, tán ti ń ya fọ́tò, tán ti ń ṣe everything, àwọn kọ́ ló ní, is on lease. Wọ́n gba loan tán fi ń fund gbogbo kinní yẹn ni. Loan tí wọ́n gbà tó fi ṣe birthday, tó fi ṣòkú, tó fi yẹ́yìn òkú padà, tó gbà tó fi ṣe party, òun làwọn gbà tán fi package life wọn so that they can gain your trust láti sọ fún ẹ pé come and invest in my business. I will turn this over for you. Bring 400,000 and get 1 million in 30 days. How? If you understand, if you are financially literate, wàá mọ̀ pé kò sí investment tó fẹ́ ṣe tó bá ti promise yẹ ní rate of interest tó ju prevalent rate tí central bank ìlú yẹn offer, mọ̀ pé wọ́n fẹ́ gbá ẹ ni. It's a principle. So wọ́n á wá set up seminar yẹn, ẹ̀yin náà máa register, ẹ máa sanwó. Wọ́n wá kó gbogbo material tán ṣàjọ lórí Google, wọ́n á dá padà fún yín. Ìwọ náà jókòó síbẹ̀, wàá máa mirí báyìí. Ọkàn á máa sọ fún ẹ pé, "Ah guy, you be fool o, ṣé you never hear all this thing before ni?" Wàá tún máa try láti máa encourage ara ẹ kí inú ẹ má bàjẹ́ wípé, ah, ṣé nǹkan tí mo wá sanwó fún rèé? Wàá máa mirí, wàá máa wò pé A máa dàbí pé o ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ àwọn kinní yẹn for the first time. Ó dẹ̀ ti gbọ́ rí, o mọ̀ wọ́n. Màdámù mẹ́, ṣé o fẹ́ gbowó ẹ̀ padà? Owó ò ṣeé gbà padà. Alàgbà máa ṣe gbogbo yẹn tán, á tún move sí location míì. That's how he's funding his own lifestyle. Wàláì, finances tó wá bá yín sọ̀rọ̀ nípa tó lóun wá advice yín yẹn, òun náà ní financial issue. Ẹ méjèèjì don face the same financial challenges.
The only difference is that why you think he's got that solution you need is using you as his own solution. Àwọn tẹ́ ẹ̀ ń lọ bá fún marriage counseling náà, same thing ni. Àwọn náà ní nǹkan tí wọ́n bò mọ́ra. But because you are not ready to go through the process, you're not ready to do what you have to do. If you need to call your partner to sit down and have a heart-to-heart discussion, that's a process to finding a lasting peace in your home. You're not ready to do that. Ìgbéraga ẹ̀ pọ̀, arrogance ẹ̀ pọ̀. You're not ready to admit your mistake and apologize. Ìgbéraga ẹ̀ pọ̀. Wàá lọ máa bá wọn kan bá wọn ní wọn magic word tó máa sọ tó máa change nǹkan around. Wàá lọ máa bá wọn kan tó ń package life wọn, tó máa ń flaunt ìyàwó wọn the time tẹ́ máa rò pé wọ́n ní perfect marriage. Ẹ̀ dẹ̀ mọ̀ pé wọ́n lura wọn mọ́júmọ́ ni. Lábẹ́ ọ̀run yìí o, jẹ́ ń já ẹ sí. Àrùn tó ń ṣe abọ́yadé, gbogbo ọlọ́ya ló jọ ń ṣe o. Lábẹ́ ọ̀run yìí, we are all facing the same issues. The people you run to when you are hurt, they are also hurting. Life's challenges apply to all. So iye tó bá wù kó ná lórí motivational seminars àti content àti tape àti CD àti gbogbo nǹkan tó ń ṣe, ẹni tó bá wù kó mú mentor. If you don't understand life principles and obey them, orí á kàn yí lásán ni o. So if there's anything you need to be motivated on, it's for you to understand process. Ètò. And that brings me to the Japarians. People who, because of economic hardship and whatever reason, decide to leave, so say now Nigeria, and find greener pastures somewhere else. A máa wo ibìkan pé, ah, koríko bí ṣe wá green báyìí, ah, ó dà pé ibẹ̀ yẹn ni mo máa bọ́ sí. Hello, wọ́n water ẹ̀ ni o ló ṣe green. Tíwọ náà bá water tiẹ̀, tíwọ náà bá water tiẹ̀, colour náà máa change o. Now, so you left an environment where the system don't work, where everybody behave the way they like, a system tó jẹ́ pé kò sí òfin, agbára ló wà. A system where you don't obey turns, you don't queue, you don't do nothing, you just pay your way out. You bribe your way out. You jump queue. You get away with things. You now come into an environment where there's a structure, where system exists and it works, where the society functions, where people know what to do per time and they do it. First and foremost, á ṣàjòjì sí ẹ because you are used to just get up and wọ́n wá débì tán sọ fún ẹ pé no, o ní láti obey iná.
Traffic light wà ní Nàìjíríà náà, èèyàn mélòó ló ń obey ẹ̀? Tọ́nà bá ti clear, wọ́n ń lọ ni. Ó wá débí tó jẹ́ pé iná yẹn á tan red, á bọ́ sí orange. But tó bá tó tan green ni wàá tó gbéra. Already wàá ti máa fidget pé, "Ah, kí leléyìí báyìí, kí leléyìí báyìí, kí leléyìí báyìí?" Bẹ́ẹ̀ náà ni gbogbo nǹkan tó o bá fẹ́ ṣe. You make an application, wọ́n á sọ fún ẹ pé we will get back to you in 7 to 10 working days. You are not used to hearing that. You're used to walking into an office, pay Mr. Lasisi and pay above what the approved official rate is and walking out with whatever you want instant. But ibí ìsìn, wọ́n sọ fún ẹ pé 7 to 10 working days ń wà dúró. Wàá complain because ó ṣàjòjì sí ẹ. You're coming from an environment where wọ́n gbà ẹ́ síṣẹ́, agreement tẹ́ sign òun ni kó resume ní 8 o'clock, kó dẹ̀ parí ní 6, ṣùgbọ́n ò ní débi iṣẹ́ until 10. Ìgbà tó jẹ́ pé wà àtọ̀gá náà ẹ̀ ń kolo bí ara yín, kò ní lè sọ nǹkan kan. Á kàn sọ, "Ìyábọ̀ tó ti pẹ́ tó ti pẹ́." Tó bá dẹ̀ tún ti di 1 o'clock, Mr. Bayọ̀nlé ti fi fìlà sórí table, wọ́n ti lọ. So somebody that needs the service will come into the office and ask for him, and they will say, "Ah, ah, wọ́n máa wà láround níbì kan. Ah, wọ́n dẹ̀ ṣẹ̀ dìde sí ni o. Ah, wọn ò tí ì lọ jìnnà torí fìlà wọn nìyẹn." But it's gone home. 10 to 1 ló ń ṣe, but your contract is 8 to 6. Ó wá débí nsìn, iṣẹ́ tán bẹ́ẹ̀ rí is 9 to 7. Ah, òyìnbó dẹ̀ mọ̀yán lò. Oh my God. 9 to 7 yẹn is 9 to 7. Wọ́n lè fún ẹ break 30 minutes, ṣùgbọ́n 9 to 7 yẹn, orí ìdúró ló máa wà. Á ṣàjòjì sí ẹ, wàá complain. Because you are coming from an environment where you do not have good work ethics. And that's why things don't work there. With what I've seen lately, I've recounted my words, my argument that poverty is the problem of Nigeria. Poverty is not the problem of Nigeria. The problem of Nigeria is the bad culture we have. The culture of laziness, the culture of entitlement, the culture of recklessness, the culture of wanting to reap from where you did not sow, the culture of not wanting to go through the process. N tó bá àwọn tó wà nílùú tí wọ́n fi 20 ọdún tí wọ́n fi kó jọ, ìwọ fẹ́ ṣe é láàárín oṣù 9. It does not work. It can't work.
And that's why ṣe rí gbogbo àwọn tó ń ṣe fídíò tó máa sọ UK bad o, kíní kan ṣe kíní kan, kíní kan hard o, tó máa sunkún tán làwọn sùn títì, àwọn sùn ta, àwọn ṣe bí àwọn ṣàwọn yẹn. Mi ò ní one single pity báyìí fún any one of them. Why? Because many of them, number one, have the wrong expectation when they were coming. Many of them did not do their due diligence when they were coming. And thirdly, many of them thought they could game the system. Nígbà tèmi náà wá visa ìgbà yẹn, mo rò pé ogun ni mo ní tó fi ń refuse, refuse, refuse mi. Later mo rí wípé look, mi ò lógun, poverty ló ń bá mi jà, mi ò fulfil gbogbo condition tó yẹ kí n fulfil ni. Until I did it, mi ò rọ́nà lọ. Getting a visa is simply point-based system. It's simply tick box exercise. Kí ló ń bọ̀ wá ṣe? Wọ́n rí reason yẹn. Ṣé o lówó láti cover cost ẹ? Wọ́n rí reason yẹn. Ìgbà wo ló máa padà? Wọ́n rí reason yẹn. Tie wo lo ní pẹ̀lú ilé tó ti ń bọ̀? Wọ́n rí reason yẹn. Tó bá ti gbogbo nǹkan bẹ́ẹ̀, they approve your visa. So mò ń bọ̀ wá school, wọ́n rí admission letter. Ṣé o ti sanwó school? Wọ́n rí receipt part payment. Ṣé o lówó tí wàá fi san yòókù? Wọ́n rí proof of fund tó dágbó ẹ̀, but wọn ò mọ̀ pé ó dágbó ẹ̀. Ṣé o nílé? Wọ́n rí arúmọjẹ Airbnb kan tó book. Ṣé o lówó tí wàá fi survive tó bá wọ bí? Wọ́n rí proof of fund tó dágbó, but wọn ò mọ̀ pé ó dágbó ẹ̀. Wọ́n tick everything. Wọ́n lu pálí ẹ̀. O rò pé o ti game system. Tí bàálù bá wá já ẹ níbí tán, system yẹn á wá dúró síwájú ẹ̀. Wípé ó yá, lọ gbẹ́rù ẹ̀ kó máa lọ inú ilé tó ló gbà. Láti ibẹ̀ wàá ti wá máa wá ẹni tó máa sọ fún pé ẹ jọ̀ọ́ sir, mo wà stranded ni. System á mirí pé eléyìí ò tí mọ nǹkan tó ń ṣe. Tó bá ṣe registration school, system á sọ fún ó yá, sanwó school yòókù. Wàá lóò ní. Àwọn yẹn máa sọ fún ẹ pé àwọn máa contact Home Office o pé láti revoke visa ẹ̀. Wàá ní ìkà ni wọ́n. Wọ́n ń ṣèkà. Wàá lébi ń pa ẹ́, system á ní kó bọ́ sọ́jà kó ra nǹkan tó fẹ́ jẹ. Ṣèbí olówó wà lọ́wọ́ ẹ̀. Wọ́n wá bá ẹ wáṣẹ́. Wàá wá níṣẹ́ yẹn le. Tó bá dẹ̀ ṣiṣẹ́ ọ̀hún gan tán, wọ́n ń pawó sápò ńbí, wàá pa padà sínú system ni. Because wàá sanwó ilé, wàá sanwó, wàá san bills. So at the end of the day, wàá rí pé kò ṣẹ́kù nǹkan kan lọ́wọ́ ẹ̀. Gbogbo eléyìí ò wá tó wípé kó kámẹ́rà ní kó wá gbé, kó wá máa sunkún sínú ẹ̀, kó máa sọ pé ìlú yìí ò dáa, kinní kan ò ṣe gbá kan, àwọn kan ò ṣe kan, òun kan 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 mẹ́ẹ̀. Gbogbo yẹn will not help you. Option méjì ló ní. Option àkọ́kọ́ is for you to remind yourself of what brought you here, why you took that decision to leave. Tí bẹ́ẹ̀ bá rọ̀ ẹ́ lọ́rùn, òní ló fẹ́ fi bẹ́lẹ̀ tó ibẹ̀ yẹn ò rọ́gbọ́ fún ẹni. Okay, o dẹ̀ ti wá gbéra, o ti wá débí. Everything tó ní láti ṣe to fit in into the system is what you should do. O bá jẹ́ bank manager níbi tó ti ń bọ̀, tó bá débi tó bá ríṣẹ́ bank, bẹ̀rẹ̀ from somewhere else. Start the process from somewhere else and build yourself up.
I can talk about these things because I went through the full length of the process. 2005, títì ni mo gbá nílùú yìí. Westminster mo gbà, Pimlico mo gbà, Vauxhall mo gbà, Trafalgar Square mo gbà, Buckingham Palace mo gbà. Mo ṣe mo ṣì ń gbálẹ̀ lónìí ni. From iṣẹ́ ìgbálẹ̀ mo bọ́ sí kitchen porter. Wàá fọ abọ́ láti 7 to 7. Àwọn pot míì wà, wàá bọ́ sínú ẹ̀ láti fọ̀ ni. From there mo bọ́ sí iṣẹ́ underground. From there mo bọ́ sí hospital cleaning. From there kí n tó bọ́ sí property business. Kí n tó bọ́ sí NHS. Kí n tó wà lórí ọwọ́ mi. This is 17-year story tí mò ń condense fún yín. In between two suicide attempts. Mo gbórí tì ní. Mo fara dà ní. I had my mind made up that I will make this place work. I humbled myself. I bore the pain. I took my time to understand the system. Process. Mo wájú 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 tẹ́ ń gbé bọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ gbé débí. Àwọn tó nílùú ti set up ìlú wọn. The system has been in existence for thousands of years. Ìwọ kọ́ ló máa dé láti wá change ẹ̀, wọn dẹ̀ nítorí ẹ̀ change ẹ̀. You have to fit in. Tó bá dẹ̀ feel pé o ready àti ṣe yẹn, second option tó ní, padà síbi tó ti ń bọ̀. Complaining won't change nothing. You need a new mindset, a change of mindset, a change of attitude. Láìjọ́ mo ti wọ̀lú yìí, kò sí gbogbo obstacle tí mo face, mi ò ronú ìpadà sẹ́yìn rí. I will push through whatever barrier I face. I must make this place work. Díẹ̀ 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 díẹ̀, mo dẹ̀ ń fẹsẹ̀ walẹ̀, mò ń rí àyè, mò ń rí àyè, mò ń rí àyè, mò ń rí àyè, mò ń rí àyè. Mi ò compete pẹ̀lú àwọn tí mo bá ń bí. Àwọn tá a jọ débí ní at the same time gan tí wọ́n yà sóríṣiríṣi nǹkan gan, mi ì fira mi wé wọn. Ọ̀nà tèmi ni mò ń tọ̀. Mo rọra ń lọ jẹ́jẹ́ mi ni. Mi ì wáwàkúwàá torí ẹ̀ mi ì rírìkúrìí. Mi ì ṣe jura mi lọ. Mo understand every stage of my life and what I am capable of doing within that stage. N tí stage yẹn ká òun ni mò ń ṣe. Ìgbà tó jẹ́ pé yàrá kan ni ayé mi gbà, yàrá kan ni mò ń gbé. Mi ò wo àwọn tó ń gbé flat. I understood That that is my current situation at that moment. Level tí mo wà nìyẹn. Okay, kó tiẹ̀ tó di pé yàrá kan gan àkọ́kọ́ share ni. And àgbà mo kọ́kọ́ dé, I was happy to sleep on the floor. Pé inú mi kàn dùn pé mo ti wọ̀lú yìí. Mi kára mi kún kankan. I was happy to start afresh. I was happy to take the opportunity that this country offers. Nobody's gonna hand anything to you cheaply. The opportunity you have is limitless. What you see in this environment is what you get. If all you see is pain and hardship, that is what you will get every single day of your life. Just like the spies. Márùn-ún dé, wọ́n sọ pé àwọn òmìrán ló wà ńbẹ̀ yẹn o. Ìlú yẹn máa gbé àwọn mì ní o. Wọ́n máa pa wọ́n run ní o. Ẹ má jẹ́ á wọbẹ̀ o. And another set came and said, "You know what, ilẹ̀ yẹn kún fún wàrà àti fún oyin. I think it's a land we should go and possess. And we are capable of running that place and taking it over." What you see in this environment is what you get. Tó bá ní ò ní gbì ẹ́, kò ní gbì ẹ́. If every day you wake up is complain and grumbling àti òṣè àti, that is how you will live your life in this place. Because n tó ń attract nìyẹn. But if all you see is that you will conquer, you become this, you will become that, you've opened yourself into the possibilities in this country, and you will attract them. Everything don't have to be set for you. All you need to do is just to take one step at a time. Ìtẹ̀ ń wá ní ìmọ́lẹ̀ tó máa fi gbogbo òpin ìrìn àjò yẹn hàn yín. Ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀. He shed just enough light for us to take the next step and the next step and the next step and the next step. He won't give you enough light that takes away the shadow and the darkness. You have to learn to trust the process. You have to learn to adapt to whatever comes your way. Your life must be like water. Omi máa ń ṣàn ni, kò ṣeé dá dúró. Tó bá di níbí, ẹ rí i pé á tún ti yà sí ọ̀nà bòmíì, á tún ti yà sọ́nà bí á ṣáà wá ọ̀nà fúnra ẹ̀ ni. You must be flowing. Tó bá ti dúró sójú kan tó ń kùn tó ń ṣe, adágún odò máa ń rùn ni. Keep flowing. Whatever shape tí wọ́n bá bu omi sí, it takes up that shape. Wọ́n bù sínú ìgò, omi yẹn dìgò. Wọ́n bù sínú ice cube tray tó ń gbé sínú freezer, tó bá gbé jáde, ó ti di block. Wọ́n bù sínú plastic, ó di plastic. You must have that flexibility to adapt to whatever situation you find yourself. You must not be dogmatic in your thoughts, in your way of life. You must be responsive to your environment. You must keep refreshing yourself, replenishing yourself. You come into a new strain, to a new land, o ní láti kọ́kọ́ kọ́ ìṣe àti ìwà wọn, báwo lọ́ ṣe ń gbé. Yẹ́ o lè máa bọ̀ láti ilé tó tóbi tẹ́lẹ̀, five bedroom mansion, whatever. O bá ti gbélé yẹn dání, o bá ti gbé dání tó bá mọ̀ pé àwọn yàrá wọn kéré níbí. O bá ti gbé dání. Ilé tó ń gbé tí ò síná, tí ò sómi, ilé tó ń gbé tí jẹ́ pé burglar proof lẹ fi surround ara yín, tí jẹ́ pé wọ́n á dẹ̀ sì tún wú burglar proof yẹn gan. Ilé tó ń gbé tó jẹ́ pé ẹ lè sùn, ẹ lè wo. Ilé tó ń gbé tó jẹ́ pé o lè gbé ọkọ̀ dénú ilé ẹ, Títì kẹta ló máa park sí torí títì yẹn ò dáa. Mo wá débòmíì tó jẹ́ pé everywhere is set, wọ́n ṣe níwọ̀nba ìwọ̀nba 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 ìwọ̀nba. Complain ni. O bá ti gbé ilé, o bá ti gbélé yẹn dání tó fi ń complain yẹn. But guess what? Ibi tó o rí níbẹ̀rẹ̀ nìyẹn. Ibẹ̀ yẹn kọ́ lòpin ẹ̀. O sì lè gbé ilé tó wà equivalent sí èyí tó ń gbé tẹ́lẹ̀, ṣùgbọ́n wàá ṣiṣẹ́ tọ̀ ọ́ ni, process ni á lead ẹ débẹ̀. Ayé yìí ó kàn dàbí open field ni o. A very fertile soil, fertile land. Wọ́n dẹ̀ gbé ọkọ́ àti àdá lé ẹ lọ́wọ́ àti empty basket àti àwọn èso oríṣiríṣi. That's all you'll be given in life. You have to cultivate and plant whatever fruit you want to eat. Tó bá fẹ́ pọ̀pọ́, ó ní láti gbìn ín. Tó bá fẹ́ ọsàn, ó ní láti gbìn ín. And you must understand that these different crops will grow at different times. So tó bá rí àgbàdo ẹlòmíì tó ti ń so, tó ti ká, tó ti ń jẹ, ìwọ tó gbin kòkó, má bínú ẹ̀. Torí kí kòkó tó so, ó lè ti gbin àgbàdo lẹ́ẹ̀mẹ́ta kó ti ká, kó ti jẹ ẹ́. Ìwọ ò dẹ̀ tíì kó èrè ẹyọ kan. Ṣùgbọ́n ẹ̀ẹ̀kan tó o bá máa kó èrè kòkó, òun gan á envy ẹ nínú èrè tó máa rí. Ẹ̀ẹ̀kan tó o dẹ̀ ti gbin kòkó yẹn ló máa ṣe wàhálà mọ́. Títí ayé ni wàá máa jọrọ̀ ẹ̀. So you must understand that what you are planning, what you are planting, the effort you are putting in will yield a different result at a different time than somebody else, because n tó kálukú yín gbìn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àsìkò ọsàn lọsàn ń so o. Kò sí bọ́sàn ṣe wù ẹ́ mu tó, wàá dúró dàsìkò ẹ̀ ni. Ṣùgbọ́n tó bá so tó wá wò ó pé ní green bẹ́ẹ̀ ló fẹ́ ká tó fẹ́ mú, o lè má feyín yẹn ṣe eré mọ́ láyé, because acid ni ò ń mu sẹ́nu. Kò dẹ̀ sí bó ṣe bí thirst ọsàn ṣe gbẹ ẹ́ tó, ọsàn ò ní torí ẹ̀ pọ́n, àsìkò ẹ̀ ló máa so. So I urge as many of you Japarians that are listening to me tonight, give yourself time. Already you've put yourself at the disadvantage by trying to beat the system kó o fi wọlé. System yẹn á pọ́n ẹ lójú already. Ní èpè kọ́ o, standard mò ń sọ fún yín sìn. Ọ̀rọ̀ tí mò ń sọ fún yín, ẹ lè má gbọ́ anywhere. Ṣùgbọ́n tó bá gbọ́, tó dẹ̀ open ara ẹ sí, it might help you to structure your life. Already you are at a disadvantage because you try to beat the system. System yìí ò ṣe beat. So n tó rò pé o rò pé o game ẹ̀ yẹn, á dúró díẹ̀ bí wàá sì kọ́kọ́ bá fa ìjàkadì yẹn, wàá sì kọ́kọ́ fèsì ẹ̀. Time tí yẹn dẹ̀ máa take ẹ kó tó balance, àwa ò mọ̀. It depends on how much effort and how serious you get. Ṣùgbọ́n gbogbo complain, gbogbo nǹkan kan bẹ́ẹ̀, ó ń fi ọjọ́ kún ọjọ́ ẹ nínú wàhálà yẹn ni. But for those who came in proper, did everything, ẹ lè rí àwọn yẹn kan complain now. Because àwọn yẹn ṣe gbogbo nǹkan tó yẹ kán ṣe, everything no set and whatever. So I'm not trying to even bú ẹ̀yin tí Ẹ dọ́gbọ́n sí bákan bákan láti ṣe. Look, ó máa ń dé stage kan, you have to do what you have to do. But kì í wọ́n ní ó yẹ ni gbogbo láti dínwó alágbàfọ̀ kò yàtọ̀ lè. Tí gbogbo èèyàn bá máa complain, kì í ṣẹ̀yin tó jẹ́ pé ẹ game system wọlé ni. Ẹ̀yin kọ́ ni complain tọ́ sí, ẹ̀yin gan ló yẹ kẹ́ ẹ máa dúpẹ́, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ wá máa sa ipá àti gbogbo agbára yín láti make sure wípé ẹ key ara yín to the process and you go, you flow with the process. Ẹ débí, ẹ bá gbogbo èèyàn rí bọ́n ṣe ń ṣiṣẹ́, ẹ̀yin ń kùn. No, wọ́n ń ṣiṣẹ́ níbí ni láti rí owó. You need to work. Kò sẹ́ni tó ń fúnyàn ní nǹkan kan bí because ìlú ìṣirò níbí. Everything is on calculation. So kó tó lóun fẹ́ lọ bá èèyàn kan, fẹ́ lọ rò ó pin sí lọ́rùn. Ní tó ń deal pẹ̀lú yẹn lòun náà ń deal pẹ̀lú on a different scale. Sometimes if you need to take one step back to take two forward, do it. Ìlú yóò ṣe ibi tí wàá ti máa wò pé kí làwọn èèyàn máa sọ, àtàwọn aráalé bá bi mí pé kí mò ń ṣe, ṣé màá sọ pé nǹkan mọ́? Ìlú yóò ṣerú ìlú yẹn. This is a country that you have to be proud of anything you do as long as it's legal, that puts food on your table, that cover your expenses. This is a country where there is dignity of labour. Ibi tẹ́ ẹ ti ń bọ̀ yẹn, ẹ máa ń fira yín pa á pé mechanic lásán lásán, ẹ painter mà ló ń ṣe, ọ̀kadà mà ló ń gùn. Ìlú yìí ò ṣerú ìlú bẹ́ẹ̀ yẹn. This is a country where there is dignity of labour. This is a country where you are proud of whatever you do. Legitimate effort. Gradually, wàá dẹ̀ máa build ara ẹ̀ lọ bẹ́ẹ̀. Wàá máa build ara ẹ̀ lọ bẹ́ẹ̀. Ìlú yìí ṣèlú tí wàá ti mú, tí wàá ti lọ máa sow pounds sí àwọn churches káàkiri pé kọ́lọ́run fi wó kì í grow, ó kàn ń sanwó ẹ̀ nù ni. Ó láti kó lo upper ẹ̀. Ìlú yìí ni wàá ti mọ value time. Ó ní time tí bọ́ọ̀sì ń kúrò, ó ní time tó ń láti dé bus stop, ó ní time tó ń láti wọṣẹ́. Ìlú yìí wàá ti mọ value time. Ó ní time tó ń láti gbọ́mọ ní school, ó ní time tó ń láti tètè padà sílé. It's the time you have to use your time judiciously. Kò sáyè gisting about. Tí party bá yọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, o lè lọ. Ìlú is a time where you have to maximize your time. If you're lazy, this is not a country for you. It's not. It's either you change or you go back. Ìkan nínú méjèèjì ni. Kò ní work ní bí wọ́n ṣe ṣèlú wọn ni. Èmi kọ́, òfin mi kọ́. Wọ́n ṣe ṣèlú wọn ni. This is a country where you earn every penny. You earn it. In the country you will learn budgeting and planning by fire by force. O ní láti mọ ibi tí gbogbo owó ẹ̀ ń lọ àti kí ló ń ṣe àti àbọ̀ wo ló ń jẹ́ fún ẹ. Tó bá jẹ́ pé àwọn ará ilé ló ń fún ẹ ní undue pressure, á better kó wá ọjọ́ kan kó o pè wọ́n, kó o ṣàlàyé fún wọn nǹkan tó ń face níbí. Nǹkan báyìí mò ń là kọjá o, ẹ fún mi ní sùúrù gan-an. Ẹ tiẹ̀ jẹ́ n kọ́kọ́ yanjú ara mi ná, torí ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ o. Ẹ jẹ́ kí n kọ́kọ́ balance ná kí n tó wá wẹ̀yìn. You have to be honest with them. But tí débí táì débí, ọkọ̀ ọlọ́kọ̀ ni o fi ń ya fọ́tò kiri, wàá mú kọ́kọ́rọ́ ilé, wàá máa fling ẹ̀ báyìí, wàá máa dúró síwájú ọkọ̀ ọlọ́kọ̀ kiri. Wàá máa dúró síwájú ilẹ̀kùn onílẹ̀kùn kiri, wàá máa post àwọn picture ẹ̀, wọ́n ti rò pé bẹ́ẹ̀ náà ni nǹkan ti dáa fún ẹ tó.
Ọ̀nà ọ̀dà tán ní bill ẹ pa. Wọ́n bill ẹ pa now because you're not giving them the true reflection of what you are going through here. So you either go hard or go home. Ìkan nínú méjèèjì ni. Go hard or go home. There are days you will lie down on your bed, ìwọ nìkan, wàá sunkún. Yes, ó normal. Jẹ́ pé pillow ẹ máa wà drenched with tears ni. Wàá máa fún pillow yẹn bíi pé kó o fún ẹ̀mí jáde lára pillow yẹn. Wàá máa fún gan tí wàá máa gbọ̀n gan. Yes, sunkún. Wàá sunkún yẹn tán, ara á rọ̀ ẹ́ díẹ̀, ó ti àwọn nǹkan burúkú jáde nínú emotion ẹ ni, ojú á clear. Wàá tún gbórí tì, wàá tún dìde, wàá tún tẹ̀sán mọ́. There is no hiding here. Tọ́wọ́n bá sọ fún yín, tó bá yẹ pé ìwọ náà ṣẹ̀ṣẹ̀ múra àti wá ni, máa gbọ́ ohun tí mò ń sọ gangan báyìí. So you don't come here and join the set of people that will be making videos every week, every day. Àwọn kan wà níbi iṣẹ́ kan tó ń ṣe, wọ́n ń pe iṣẹ́ yẹn ní pẹkẹ. Tó o bá mọ̀, they stand in the toilet. Àwọn tó bá lọ lo toilet tó ń jáde bọ̀, wọ́n máa tẹ bíi hand wash sí wọn lọ́wọ́, àbí wọ́n á tẹ perfume sí wọn lára, àbí kán bá spray inú ibi tí èèyàn kan ṣẹ̀ṣẹ̀ lò tán yẹn and stuff like that. That's what they do. Ní táwọn èèyàn bá dẹ̀ ní, wọ́n á fún wọn. Kì í ṣe iṣẹ́ tó jẹ́ pé òun demand ẹni owó tó bá ní lọ́ máa fún ẹ. Irú iṣẹ́ yẹn ò wọná because àpò ni wọ́n ń pa owó yẹn sí. Iṣẹ́ táwọn kan ṣe nìyẹn. Tó bá dẹ̀ jẹ́ wípé o wọ bíi pẹ̀lú ìwé àlejò ni, ọmọ, ó máa tough o, ó máa tough. Má jẹ́ kí anybody tàn ẹ́. Má máa pe wòlíì kan lé kó tó máa ìwọ̀nba owó tó pa kó tó máa kó fún wọn ní ilé kó ní kó máa bẹ́ẹ̀ fi gbàdúrà kí oníwèé ìgbélùú. Look, wọ́n wà, èèyàn kan wà lórí òkè Ìgbẹ́tì, ó ń sọ fún pé kó máa bẹ́ẹ̀ dá sọ̀rọ̀ UK bí. Your problem is local. Solution tó ń fẹ́, inú ìlú yìí ló wà, kò sí lórí òkè Ìgbẹ́tì. Torí ẹni yẹn ò mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀ bí, does not understand the system. So immigration lawyer ni kó ní kó introduce ẹ sí, kó lọ bá a, kó ṣàlàyé pé situation mi rèé, mo ṣe wọlé rèé. Wọ́n á assess ẹ, wọ́n á wá fún ẹ ní advice. Solution ẹ within the law, solution ẹ outside the law. Outside the law náà wà tó ní solution. Fact mò ń sọ fún ẹ yẹn, lọ bí àwọn lọ́ọ̀yà tó bá mọṣẹ́. Within the law and outside the law wà, solution wà lọ́nà méjèèjì. They will tell you what to do. Wọ́n á dẹ̀ sọ iye tó máa ná ẹ. Owó yẹn ni kó lọ wá, kì í ṣe owó tó máa máa kó ránṣẹ́ sí wọn lórí òkè Ìgbẹ́tì. Kò sí nǹkan tó fẹ́ ṣe látòrí òkè Ìgbẹ́tì. Kò sí. Your solution is local. Ẹkún ò dẹ̀ rán. Solution ni kó wá. Tí anything bá ṣẹlẹ̀ sí ẹ́ nílùú yìí, orí ni kó rò, má ronú. I've had issues in this country tó jẹ́ pé wàhálà tí mo rọ́ sí báyà 3 years back then, nígbà yẹn, nígbà tó di 3 years after ló wá wúlò fún mi. Everything happens for a reason. Ó mo sọ fún ẹ pé chaos, turbulence in our life are part of the process. Ó nídìí tó fi ń ṣẹlẹ̀, ó nídìí tó máa lead ẹ sí, ó ní ìwúlò tó máa serve. Gbogbo ẹ̀kọ́ ni kó máa lọ máa tọwọ́ bọ̀, kó máa da gbogbo ẹ̀rú padà sọ́nà bí, da gbogbo ẹ̀rú sọ́nà bí padà. Just let flow with life. Tẹ̀lé bá ṣe kọrin àjò ẹ̀. Play your part and let destiny play its part. O ò lè káwọ́ gbéra, you have a part to play in the destiny of your life. Play your part.
What will go wrong will go wrong for what to go right to go right. Stop meddling and everything. Kọ́ ṣáà máa bẹ́ẹ̀ tọwọ́ bọ nǹkan, kọ́ máa yí síbí, kọ́ máa bẹ́ẹ̀ fast track ẹ̀, kọ́ máa bẹ́ẹ̀ yí sọ́run, kọ́ máa bẹ́ẹ̀ boost ẹ̀, kọ́ máa bẹ́ẹ̀ ṣe gbogbo kinní. Gbogbo kinní máa ba ayé ẹ jẹ́, ó máa dàrin ẹ̀jù ẹrú. At the end of the day, ó máa já ẹ síbi tí ò yẹ kó já ẹ sí, ayé ẹ máa wà complicated. Ó máa wà stagnant gbẹ̀yìn náà ni, gbogbo ẹ̀ máa dojúrú, ò tiẹ̀ ní mọ nǹkan tó ń ṣe mọ́. Calm down. Give yourself time. Be patient. Ní àfaradà. Yé wo aago aláago sáré. O ò lè dàbí àwọn tó o bá ń bí lọ́jọ́ tó o dé. Àwọn náà ò dàbí wọn yóò báwọn náà ṣe, àwọn náà ò kàn dà bẹ́yẹn overnight. It took years of diligence, years of pains. Unfortunately, many of you don't want to hear this kind of discussion because, ah, irọ́ o, ah, lẹ ṣe máa ń pray àwọn useless prayer kan. Ẹ wá sọ Ọlọ́run di magician, kó gbé yín fò láti bí, kó ṣí èèyàn kan nídìí, kó gba eré èèyàn kan bọ́ sọ́wọ́ tí kó ṣe kankan. Ọlọ́run does not work that way. Ọlọ́run ètò gan ni. Ó dá ohun gbogbo lásìkò ẹ̀ ní. Ó fún gbogbo lásìkò ẹ̀ ní. Just look at nature. It's enough sermon in anything we want in life. Sermon, nature preaches to us every single day. Òòrùn lásìkò tiẹ̀ tó ń yọ. Òṣùpá lásìkò tiẹ̀ tó ń yọ. Ògo kan ò dí kan lọ́wọ́. Àsìkò ọyẹ́ wà, àsìkò ooru wà. Ìgbà ẹ̀ẹ̀rùn wà, ìgbà òjò wà. Ìgbà gbígbìn, ìgbà kíká. Ìgbà bíbí, ìgbà kíkú. You must understand and trust the timing of your life. Don't rush the process. Don't rush the process. As I round up, I think it's important that I leave you with this as well. Why talking about process? There is one key element that you must have, and that is diligence. You want to be successful, you have to put the work in. Success is not accidental. It doesn't just stumble on you. You have to put the effort in, you have to put the time in, you have to be diligent. Nothing, nothing in capital letter, nothing comes easy. The path to success is not smooth. And this is where you have to practice diligence. And diligence is simply being persistent in your effort to achieve whatever your goal is. Whatever is in front of you, push through. Because this can be the deciding factor between failing and succeeding. Wàá rí ìdojúkọ o, standard ni. But only the diligent will have that edge to scale over those hurdles. To be diligent, you must have a clear vision.
Ìgbà mò ń bọ̀ nílùú, ìgbà tá a dé airport, ìyá mi béèrè pé ó wá dìgbà wo báyìí? Wọ́n mọye ọdún visa tí mo gbé dání o, ṣùgbọ́n wọ́n ṣáà béèrè question yẹn pé ó dìgbà wo báyìí. Mo ní kàkà kọ́mọ fìṣẹ́ wọ̀lú, á fi ọjọ́ kún ọjọ́ ẹ̀ lẹ́yìn odi. That was the response I gave to my mom. And she just said, "Hmm." That was the singular vision I came into this country. When I was leaving as well, one of my senior brothers that I went to inform pé ah, mo ń rìnrìn àjò báyìí báyìí báyìí. I tried to talk me out of it pé ah, ṣé o ti rò dáadáa ṣá, òun fi certainty lẹ̀ fún. I told him straight away that I've tried certainty and it didn't work. I have nothing to lose if I try uncertainty. So you can see the kind of mindset I came into this country with. And the singular vision I came into this country with. Because you must have one. I mean, and it must be simple and clear, not ambiguous. Simple and clear so that á wà measurable fún ẹ. Gbogbo ìgbésẹ̀ tó bá ń gbé, wàá lè pattern along it pé ṣó ṣì ń bá mu. And that vision was, mo fẹ́ fi bí ìṣe lé ni. And fáwọn onílàákàyè, ẹ máa mọ̀ pé a lot of things rọ̀ mọ́ vision yẹn alone. That vision guided me bí mo ṣe ń rìn, bí mo ṣe ń gbégbèsè. Ìgbà mo dé party tọ́kọ́ mú mi lọ, ah! Nǹkan tí mo rí bẹ́ẹ̀, mo pera mi sí corner kan pẹ̀lú Guinness ni mo ní ṣẹ̀gẹ́, a máa bàlú yìí jẹ́. Ah! Yàyàyàyàyàyàyà! Ah! Mo ní ẹ́ ní ó dá tí bẹ́ẹ̀ yẹn ni first party tó máa mú mi lọ lù yìí. Ah! Mo ríran wò. Ah! Mo ní no, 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 forget. Ah, no, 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 mo lá máa fọ́, a máa fọ́ bì lójú. When I got home that night, mo tún pera mi sí staff meeting. Mo ní ṣẹ̀gẹ́, o ò lè bá bí jẹ́. Torí adìyẹ tó ń yàgbẹ́ sínú ìsásùn ọbẹ̀, ilé ìgbẹ̀yìn ẹ̀ ló ń bàjẹ́ tí ò mọ̀. O ò lè bá bí jẹ́. Èèyàn gba ibi tá a fẹ́ fi ṣe ibùgbé jẹ́. No. Fún ara mi, mo wá wọnlẹ̀ fúnra mi. Àwọn ibi tí mo lè lọ, àwọn nǹkan tí mo lè ṣe, àwọn nǹkan tí mo lè dá sí, àwọn nǹkan tí wọn ò gbọdọ̀ bá mi nídìí ẹ̀. Kò sẹ́ni tó pè mí jókòó tó bá mi sọ̀rọ̀. I had that meeting, that conversation with myself based on the clear vision I have. So kò sí gbogbo nǹkan tí mo rí táwọn èèyàn ń ṣe láyìíká mi tó freak mi àbí tí mo feel pé mo miss out, tí ò bá ti bá vision yẹn mu, ẹ lè bá mi nídìí ẹ̀. I was so laser focused. I went through the whole process. Mo fara dà á, ojú pọ́n, gbogbo nǹkan tó yẹ kí n là kọjá, mo là kọjá ńbí. And that's why I can have this conversation tonight. Ẹnu mi gbà á. Mi ì dẹ̀ fèèyàn kankan ṣègbẹ́kẹ̀lé mi. Mi ì fèèyàn kankan, mi ì fi ṣe ìgbẹ́kẹ̀lé mi. Gbogbo àwọn tá a rán sí mi ní ìrìn àjò mi, àwọn tá a ti kọ mọ́ mi láti dá sí ìrìn àjò mi, láti ṣe one part or the other. Wọ́n dẹ̀ ṣe tán, wọ́n dẹ̀ bá tiwọn lọ. Wọ́n ò dọlọ́run sínú ayé mi. Wọ́n ò dogun sínú ayé mi. Mo tọ̀ ọ́ jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́. Mo rìn jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́. Mo kọ́ bá a ṣe ń nájà ayé tá a sì ń jèrè.
So you need a clear vision. Kí ló torí ẹ̀ wá? Because it's easy to get distracted here. It's easy to hit a dip here. Tí nǹkan ò bá ti lọ bó ṣe plan ẹ̀, especially for those who came with unrealistic expectations. Quickly your head can drop. But tó bá ní àfojúsùn, tó ní ibi tó ń lọ, ibi tó ń lọ yẹn ló máa, ibẹ̀ gangan ló máa face. Otherwise, everywhere you are going, everywhere you get to will look like a destination to you. If you don't have a clear destination in mind, anywhere you get to will look like where you are going. A máa ṣe rédèrèdè kiri. Àwọn tí ò yẹ kó bá rìnrìn àjò wá bá wọn rìnrìn àjò because wọ́n gan ò mọ ibi tó ń lọ. Ìpéjọpọ̀ tí ò yẹ kó wà, wàá wà ńbẹ̀ tí wọ́n gan ò mọ ibi tó ń lọ. A diligent person tolerates no distraction. Wọ́n clear ibi tó ń lọ, wàá focus pa ni. A diligent person understands the value of time and makes maximum use of it. They ensure that every single time tó bá spend báyìí delivers value back to them. Tó bá wà diligent, procrastination ò ní sí nínú agenda ẹ rárá. O ò ní máa fọ̀la dọ́là, fọ̀la dọ́là, fọ̀la dọ́là láti ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe. You don't put off till tomorrow what you can do today. A diligent person don't stop when they are tired. They stop only when they are finished. And that's why they say diligence is the mother of success. This is the attitude you should have. Instead of grumbling, instead of complaining, instead of looking back constantly, three bedroom mo gbé, mo ti ń bọ̀, wá débi nísìnyí, wọ́n á fi mí sí yàrá kan. Padà tí ò bá wọ̀ fún ẹ. But tó bá set orí ẹ straight, o sì lè gbé five bedroom mansion níbí. O sì lè gbé five bedroom mansion níbí. You have to go through the process, you have to pay your dues. It's not easy. It will not be easy. But what you can achieve is limitless. O ní láti ṣí ọkàn ẹ sí possibilities. Má wo bẹ̀rẹ̀, ìbẹ̀rẹ̀ máa ń rough. Ẹ wo plane tó bá fẹ́ take off. Kò ń convenient fún plane, kò ń convenient gbogbo passenger tó wà nú ẹ̀. Fasten your seat belt, kìíní kan, á gbórí sókè, á lọ fún ara ro everybody, ara ní everybody. But when it reaches the right altitude, á máa cruise ni. Màá máa sọ fún yín pé ẹ lè túraká o. Má máa bi yín kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu o. Same thing pẹ̀lú ẹyẹ, tẹ́yẹ bá máa gbéra, ẹ rí bó ṣe máa flap wing, ẹ wo bó ṣe máa gather energy. Ṣùgbọ́n tó bá ti dójú ọ̀run tán, tó dé the right altitude láti fò, atẹ́gùn ló ń ṣe ìyókù. So ìbẹ̀rẹ̀ máa rough, ó normal. Má dọ́gbọ́n sí i. Má dọ̀nà ẹrú fún ara ẹ̀. Ogun tọ́pọ̀lọpọ̀ ń jà lónìí, àfọwọ́fà ni, because they try to cheat the system. They try to bend the rule. They try to hasten the process. Láti ibẹ̀ wọ́n ti kàgbákò, wọ́n ti larí mọ́. Ní tó ò bá tíì tó ṣe, mọ̀ pé ò tíì tó ṣe é. Ọ̀pọ̀lọpọ̀ ló ní abandon project lénìí tó ń rí tó ń bà wọ́n nínú jẹ́. Kí nìdí? Because wọ́n kánjú dé stage yẹn ni. They are not supposed to be there yet.
Ṣùgbọ́n wọ́n wò pé ẹgbẹ́ wọn ń ṣe eléyìí, ẹgbẹ́ wọn ń ṣe eléyìí, iye ọdún báyìí làwọn ń sìn, kinní kan kinní kan, ìgbà kinní kan. Wọ́n á ṣáà wá oríṣiríṣi nǹkan láti push ara wọn sí level tí ò yẹ kán wà. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní a kì í kí aláṣetì kú iṣẹ́. Ó wá ṣe é dáàrin kan sìn, kò sẹ́ni tó kí ẹ kú iṣẹ́, ó tún wá dogun sínú ayé ẹ̀. Wàá wá ló lógun ẹ̀, àṣepatì ló ń ṣe. Ó lógun, ó kánjú ni. Nǹkan téèyàn ò bá tíì tó ṣe, tó o bá ti ṣe é, o ò lè rí yanjú, á di wàhálà sínú ayé ẹ̀ ni. O ò lógun. If only you had been patient and gather enough speed and resources and experience, when you get to that stage, ìrọ̀rùn wàá fi ṣe é. Process is a fundamental principle that every single one of us must learn. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ lejò ó gàgbọ́n. You can't rush nothing. Tó bá dẹ̀ rush ẹ̀, if you run too fast, you will end too soon. It's as simple as that. Ẹ jẹ́ n wo àwọn comment tí àwọn èèyàn ti dálẹ̀. Mo rí pé bí gbóná gan lálẹ́ yìí. Let me go back. Ah, ọmọ, àwọn èèyàn ti sọ̀rọ̀ gan-an. Erelu says, if anyone had told them not to japa, they would have caused the person. Yes, because at that time tó ń fẹ́ jápa yẹn, wọ́n believe pé no, táwọn bá kàn ti dé bí báyìí, ọmọ, cruise ni, cruise ni. It's because they are used to not having good work ethic from their background. When they now get to structure side, they find everything difficult. Bẹ́ẹ̀ ni o, n tẹ́ mention yìí gan-an exactly ló ń ṣẹlẹ̀. Many are lazy. Wọ́n á ṣiṣẹ́ yọ̀bọ́kẹ́ yọ̀bọ́kẹ́ yọ̀bọ́kẹ́, wọ́n á gba bígbà. Wọ́n dẹ̀ tún ṣe lé because through godfather kan àbí àǹtí ẹ̀gbọ́n kinní kan wọ́n ṣe wọ ibi iṣẹ́ yẹn, so wọ́n ò ní lé wọn. Wọ́n bá ti pé lágbájá kan lọ pé ẹ bá ń foríjì, ẹ ṣáà mọ̀ pé ọmọ yín náà ni, á fi wọ́n lẹ̀. Ó wá débì, kò sáyè gbogbo yẹn. Wọ́n á ti fún ẹ warning lẹ́ẹ̀mejì, wọ́n máa lé ẹ ní. Wọ́n á dẹ̀ ti lé ẹ, o mọ̀ pé ò rówó nìyẹn. Tó o bá dẹ̀ ti rówó, ò lè san bill ẹ, wọ́n á kọ́kọ́ lé ẹ ńlé. Landlord náà ò gbọ́ torí Ọlọ́run. Things will just start going wrong for you because of just one singular thing that went wrong. My brother says wọn ò ṣá ọ̀pẹ lọ́gbẹ́, wọn ò ta ògùrọ̀ lọ́fà. Bẹ́ẹ̀ ni, wọ́n á dédìí ọ̀pẹ, wọ́n gbẹ́nu sókè. Ọ̀fẹ́ lọ́rọ̀ òpónro. They were not told. I've seen few video on YouTube make me wonder why they were what they were told before they japa. I don't know. Many of them ò béèrè, wọn ò béèrè ìmọ̀ràn. Mi rò pé èèyàn kankan wà tó fi ọ̀rọ̀ ń pé àwọn fẹ́ travel lọ̀ mí o tí mo discourage rí, one. And secondly, gbogbo ọ̀rọ̀ tí n bá bá wọn sọ, mi ì tí rí kankan nínú wọn tó dé ìlú yìí tó ní problem, àfi tó bá kàn tó bá kó ọ̀rọ̀ mi dànù, because màá paint gbogbo reality tó ń lọ face fún wọn and I'll prepare their mind ahead. Ọ̀rọ̀ apá bí is more mental than physical. Tó bá ti sort it out mentally, ó máa translate sókun ara fún ẹ. And that applies to everything else we do. You must be very, very strong mentally, because when you lose that mental battle, o máa lose ẹ̀ lójú ayé, wàá lose ẹ̀ lójú ayé. Èbó tó ń lu gbàǹjo mọ nǹkan tó ń tà. Èbó will not owe you a dime, but you will give back all that you owe them. Wọ́n fẹ́ jẹ owó iná, gas, omi, but èbó ò gọ̀. Bẹ́ẹ̀ ni, you are coming from an environment yẹ kí wọ́n lè jẹ yín lówó ọdún kan, owó oṣù 8. Okay, tó bá jẹ́ pé irú yẹn gan understandable, tẹ́yìn náà bá fi iṣẹ́ wọn ṣe falẹ̀, tẹ́ fi ṣe rádaràda. But ibí, you don't have to beg for your salary.
Ó ti lọ́jọ́ tó ń san, last Friday of every month fáwọn tó ń gbà lóṣooṣù. Tó bá máa bọ́ sí bank holiday or whatever thing, they pay in advance. Wọ́n jẹ́ pé àwọn tó ń gbà lọ́sọ̀ọ̀sẹ̀ ni wọ́n ti ní time tó ń set tó ń gbowó fún yín. And straight it goes into your account. Wọ́n ń jẹ́yàn ló ń mú wọn gbọ́dọ̀ jẹ́ lówó mi because ìdí tó fi ń ṣiṣẹ́ ni and you have bills that are tied to it. And likewise, wọ́n gbà ẹ́ kó wá ṣiṣẹ́ ni now. So every single hour will count. So the earlier you understood that, the better for you. Ètò òfin gbé kámẹ́rà tó ń ṣe kámẹ́rà ojoojúmọ́ tó ń sunkún sínú ẹ̀ tó ń post yẹn kò dá nǹkan kan fún ẹ náà. Kò dá nǹkan kan fún ẹ. Bó ṣe máa adapt ló yẹ kí ó yẹ kó jẹ́ focus ẹ. Kí ìrìn àjò ẹ kó má yẹ kó fail. No social media hype go kill na social media hype go kill some people. They watch people displaying their trophy but do they bother to know the storm these people fought before they got those trophies? Yes. Pictures ni wọ́n rí, ilé wọn ni wọ́n rí, mọ́tò wọn rí, àtàwọn other things táwọn yẹn flaunt wọ́n rí. Ṣé ẹ mọ tó wà lẹ́yìn ẹ̀? Some of these things are on finance. Àwọn tó dẹ̀ tó ń fi finance gbé wọ́n mọ iye tó ń jábọ́ lára àwọn lóṣooṣù. Nothing comes cheap here. Nothing is free. Wọ́n pé wọ́n lè ta atẹ́gùn ni wọ́n á tà á. But guess what? Gbogbo ohun tó ń náwó yẹn lé lórí ló ń rí value ẹ̀. Ẹ sanwó iná náà níbi tẹ́ ẹ ti ń bọ̀, ṣùgbọ́n ṣé ẹ rí náà ni ẹ rí. Ṣùgbọ́n bí wàá sanwó iná yẹn, iná yẹn á tàn. Last time mo lọlé, a sanwó browsing 2 hours. Kíní yẹn ò load dé yà, talk less of Yahoo. Ẹ wọ́n ní luck mi ni pé tó pé luck broadband luck. Ah. But ibi you pay for it, you get the full service. Speed tán bá lọ́ máa deliver lọ́ máa deliver fún ẹ because àwọn gan measure ẹ̀. That's the difference. That's why this place works. Ìyẹn lásán yẹ kó tó joy ẹ wípé ah, mo tiẹ̀ délùú tó jẹ́ pé ìgbé ayé mi yàtọ̀ sí tẹranko. There is value for human life. There is dignity bọ́n ṣe ń treat èèyàn. Ìyẹn yẹ kó tiẹ̀ kọ́kọ́ tó joy ẹ ná pé ah, débi tí nǹkan tó ti ń ṣe bó ṣe yẹ kó ṣe, tí nǹkan ò ti tàsé. And it's because àwọn tó ń fi sí díẹ̀ ń ṣe part wọn, that's why tó ṣe ń work. Which is why tó ń ṣe gbà wọ́n náà pé kó wá play part ẹ̀. Ẹ má tún gbé wà tẹ́ wù mẹ́, ẹ má tún gbé wá síbí. Ṣé wàá náà lẹ tún fẹ́ wù ni? Kán gbà yín pé kó clean ibì kan, but kó wò ó pé ah, ẹ wá dúró ibi tán fún mi láti máa clean, kó wá tan kámẹ́rà kó máa sunkún pé ẹ wo ibi tán fún mi láti. Sọ́npọ̀ ò ṣe mọ́ náà, kò lé, just walk away from me pé sorry, it's too much for me to do, I don't want to do it, and walk away. Kó wá wò bí wàá ṣe sanwó ilé lọ́sẹ̀ yẹn, kó wò bí wàá ṣe sanwó ilé lóṣù yẹn, kó wò bí wàá ṣe jẹun. Má ṣe é, kó wá bí wàá ṣe survive. Kò bá èèyàn kan wà níbì kan tó máa gbé bùkátà ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ológun mindset wa ni ò dáa, approach wa to life ni ò dáa, kì í ṣe ń pa lógun. Greed ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀, àìnísùúrù ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀, kì í ṣe ń pa lógun. Those who are fond of taking shortcuts will sooner or later meet themselves in a cul-de-sac. Bẹ́ẹ̀ni, in fact cul-de-sac gan tiẹ̀ tún better gan. You know? Cul-de-sac better, ọ̀nà mọ́tò títì lè má gbabẹ̀, ọ̀nà tóóró sì wà tó ọ̀nà ẹsẹ̀ sì wà tó lè gbabẹ̀.
Dead end ni. Àbí inú trap tó máa há tán pátápátá. You know? Yes, my sister is trying to help me to summarize some of my point here. Learn to live intentionally, be patient with yourself. Note to self, make a giant poster with this quote. Correct. Ẹ bá ti ṣe ẹ share ẹ járe o. Ambition without hard work is the basis of failure. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, plan it, act on it, give it time. Tó bá jọ̀wọ́ nǹkan tẹ́ ẹ mú lálẹ́ yìí nì, ó ti tó. Eléyìí ó ti tó. Tó bá jọ̀wọ́ nǹkan tẹ́ ẹ mú lálẹ́ yìí nì, plan it, act on it, give it time. My job is done. If you understand this alone, you cannot get a baby in one month by making nine women pregnant. No wuwuru to the answer. You have to act, protect, nurture, and wait for the seed to finish the journey of birth. Kò ní bàjẹ́ fún yín o. Làákàyè yín ò ní pinyìnkì. Thank you for this word. Thank you for this word. And just like you said, mo mọ̀nà is very different from this is what Google Maps said. Only the one who has passed through can know where the potholes and other surprises are. Bẹ́ẹ̀ni, òun lọ́ ṣe máa Yorùbá ṣe máa ń ní ilẹ̀ tí ò tójú ẹni ṣú, ó ṣòro rùn lóòkùn. Ìwọ tó ò tíì dójú ogun, tó ń jábọ̀ ogun. Ẹni tó dé látojú ogun ló lè ròyìn ogun. Àwọn ẹni tó dé látojú ogun tó ń bọ́ṣọ ogun kalẹ̀. Ìwọ fẹ́ máa ròyìn ogun fún un, ilé ló dẹ̀ wà. No, ọ̀rọ̀ ò tọ́ sí ẹ lẹ́nu. Ìwọ náà débẹ̀ ná. Débẹ̀ ná kó jà á. Gbogbo àwọn tí nígbà mo wà nílé nígbà yẹn, gbogbo àwọn tí a máa ní kán ra jersey, kán ra eléyìí, kán ra tọ̀hún tán dáhùn nígbà yẹn, tá a sọ̀rọ̀ burúkú sí ìgbà tí mo débí, àwọn tí mi lè apologize for physically, mo apologize ẹlẹ́dàá wọn. Mo ṣẹ̀ yín o, ẹ foríjì mí, mi ì mọ̀ pé bó ṣe rí rèé. Èmi náà ti rí ńsìnyí. This generation is culpable. Wọ́n kàn ń sáré ni, wọn ò kúrò lójú kan. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Motion without movement. Motion without movement. Rather bóyá motion without progress dẹ̀ ni kí n sọ. Sometimes high expectations, especially from family, ló máa ń cause ẹ̀. As per parents are complicit on this. Parents will keep comparing other children's achievement with theirs. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n iṣẹ́ wa wà lọ́wọ́ ẹ̀yin tẹ́ wà lójú ogun gangan láti máa fọ̀rọ̀ ránṣẹ́ sílé pé ẹ wá, ó tough o, ó gbóná janjan o, àdúrà kẹ́ máa fi ràn mí lọ́wọ́ o. Àdúrà kẹ́ máa fi ràn mí lọ́wọ́ o. Ẹ dẹ̀ fún mi ní sùúrù, ẹ fún mi ní time and let me get myself. N tó ò bá tíì tó ṣe, jẹ́ kán mọ̀ láìnú ẹ báyìí kó o sọ̀rọ̀. Má kàn máa promise, máa promise, máa promise. You have to learn how to use no. No is not a negative word when you know how to use it properly. And be firm with your responses to their request. Because tó bá ń fi wọ́n sí ẹ, "I'll get back to you," you are still bound by that responsibility, by the burden of that responsibility, because o tí clear ibi tó wà. Ah, mi ò lè ṣe eléyìí o, nǹkan típá mi gbé rèé, ẹ gbà, ẹ má dẹ̀ yọ mí lẹ́nu mọ́.
Bá jẹ́ pé nǹkan tó mọ̀ pé o lè ṣe fún wọn ni, but kò tíì ní kó fún ẹ time, ìgbà báyìí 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 màá plan ara mi ni. Many of them there don't know that èèyàn kan kówó pamọ́ síbì kan tó bá béèrè nǹkan, wọ́n kàn feel pé kò kàn lójú ẹsẹ̀, kò kàn tọ́ bọ́ọ̀nù ibì kan, kò kàn bu owó yẹn fáwọn kan. No, sometimes we have to plan this thing. Àwọn nǹkan míì tá a máa ṣe lójú ẹsẹ̀ ní emergency, àwọn nǹkan míì ló ń fara gbá ń bí. 'Cause you have to, like, okay, pack some things aside to do that torí ó jẹ́ emergency. You have to let them understand all these things, educate them. Ṣùgbọ́n ìwọ gan package ara ẹ̀, ń pera ẹ̀ ní nǹkan tó jẹ́. Ń pera ẹ̀ ní nǹkan tó jẹ́. Ọ̀nà tán ní fi bílì pa ẹ́. Ọ̀nà tán ní lé ẹ léré. Ibi dẹ̀ need the time for you to be able to gather speed. Tí wàhálà bá ti pọ̀ jù, ó ń pèèyàn lẹ́mìí bí ni. Èèyàn máa ń di ẹrù tó fúyẹ́ ni kó bá lè rìn ìrìn tó jìn. Tẹ́rù ẹ bá ti wúwo jù, o ò ní lè lọ jìnnà típá á fi pin. O ò ní lè lọ jìnnà. Èèyàn ò kí ń di ẹrù tó wúwo. You have to make your baggage light. You travel light. Gbogbo èèyàn là á gbàgbélébùú o nílé ayé yìí. Ṣùgbọ́n igi tó máa fi kan àgbélébùú yẹn, àwa là ń choose ẹ̀ fúnra wa. Ẹlòmíì, plywood ló choose pé kán bá òun fi kan tòun. Ó gbé séjìká fefefefe báyìí ló ń lọ. Meanwhile, ẹlòmíì, igi mahogany tó tún ti mu, tó ti mu omi yó dáadáa, òun ni wọ́n fi bá a kan tiẹ̀. And people like that are groaning under the weight of that cross. That cross, that choice of material is our choices and our decisions. So ó máa better kó máa ro nǹkan dáadáa kó tó ṣe. Máa ro àtúbọ̀tán kó tó ṣe ohunkóhun. Torí bógún bá jẹ lọ, ọgbọ̀n á jẹ bọ̀ o. Kò sí tí ò látúbọ̀tán. Some are also carried away by the praises of fox-eyed people. They hear erin káre, erin kárelé o wá jọba, okay, erin kárelé o wá jọba a few times and you feel you have arrived. One major thing is also to admit to ourselves when we are not there yet, even though the world is screaming otherwise. It will save a lot of us from self-sabotage. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, we have to be very, very honest. Bàbá tí ń yín ẹ tó ti ń yé ilẹ̀ tó ń ṣe bákan kan bẹ́ẹ̀, ìwọ fún ara ẹ̀ máa má yẹ kán gbé ẹ gẹṣin áyán o. Má yẹ kán ṣán ẹ mọ́lẹ̀ o. Don't get carried away by all these hypes and things like that. Be real with yourself. Mọ típá ẹ ká, mọ tágbára ẹ gbé, mọ tó lè ṣe. Má fìtìjú kárùn. Èèyàn ń wí bẹ́ẹ̀ kó kú bẹ́ẹ̀. Tó bá fúyẹ́, sọ pé ó fúyẹ́, tó bá wúwo, sọ pé ó wúwo. It's as simple as that. Be clear with life, be transparent. Ayé á rọrùn fún ẹ gbé. Má tanra ẹ̀. Tó bá nílò ìrànlọ́wọ́, béèrè fún ìrànlọ́wọ́. O ì jẹun, ò ń tayín láàárọ̀, o fi toothpick sẹ́nu. Ò ń gúnfẹ̀ẹ́ níwájú olórí ẹ. Ẹ o fi toothpick sẹ́nu níwájú ẹni tó fẹ́ ṣe é láàánú rẹ̀ lébi ń pa ẹ́. No, ó ti yó now. Ṣé èèyàn máa ń momi tayín ni? Èèyàn máa gapá báyìí ni lórí òfo. O ò níṣẹ́, o dẹ̀ lè lanu ẹ kó sọ pé ò níṣẹ́. Tó bá bí ẹ lọ́rùn pé o lọ́fíà, wọ́n á sọ pé I'm work from home. I'm working from home. Ta ló ń tàn? Ẹni tán náà lẹ́gba mẹ́fà tó ní méjì ló bá wọn. Á sọ ẹni tó bá jẹ mẹ́rin yòókù. À, mi ì níṣẹ́, ẹ ràn mí lọ́wọ́ o. Ẹ ràn mí lọ́wọ́, tẹ bá rí any opening, ẹ jọ̀ọ́ ẹ já mi sí o. Màá máa ní, No, I'm working from home. I'm working from home." Ayé ẹ̀ ló ń tàn. Ìwọ ló ń kú díẹ̀díẹ̀. Torí ẹni tó ṣe ẹ́, tó yẹ ó ṣe ẹ́ láàánú, òun náà ló ń parọ́ fún yẹn.
Wàá lóun fètè ẹ̀, wàá ní kán má mà àṣírí mi. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé èèyàn ò kí ń dákẹ́ ẹ̀. Àwọn nǹkan kan dẹ̀ wà tó jẹ́ pé èèyàn ò kí ń sọ tán. Ṣùgbọ́n tó bá ti nídìí kéèyàn béèrè fún àánú, kó ké gbàjarè síta fáwọn tá á ràn lọ́wọ́, èèyàn ò kí ń dákẹ́. Nílùú yìí, èèyàn ò kí ń kú ẹnu o. Wàá la ẹnu ẹ̀, wàá béèrè fún ìtọ́ni, direction. The only thing ni pé wàá mọ àwọn tó máa béèrè lọ́wọ́ ẹ̀. Gbogbo èèyàn kọ́ ló lè fọ̀nà hàn yàn o. Adánilọ́nà rú wà, adánidúró wà, aṣinilọ́nà wà. You must be able to identify these individuals. Kó o béèrè ọ̀nà lọ́wọ́ atọ́nisọ́nà. Tó bá bá àwọn tó mọ̀nà pàdé, ìrìn àjò á yá nílùú yìí. Ah! Ìrìn àjò ẹ máa yá. Tó bá bá àwọn tó mọ̀nà pàdé. I've met few of them in the journey of my life. Nígbà mo dé àwọn ìkóríta ńbo màá yà sí. Everybody ló máa dé ìkóríta yẹn nílùú yìí o. Ìkóríta ọ̀nà dà, ńbo ni kí n gbà? Don't rush. Stay there. Torí ẹni tá a máa darí láti fọ̀nà hàn ẹ́ ó ń bọ̀. Má kánjú, dúró. Atọ́nisọ́nà á gba ọ̀dọ̀ ẹ kọjá surely, torí ó wà nú ètò tá a ṣe fáyé ẹ̀. Á dẹ̀ point ẹ in the right direction you should be going. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ á kàn torí bọ̀ ọ̀nà kan ni torí pé gbogbo èèyàn ló ń gbabẹ̀. Wàá rìn débì kan, wàá rí pé kì í ṣe ibi tó yẹ kó máa gbà. Wàá padà sí kòríta yẹn. Look at how much time you've wasted. When you could wait, be patient, and let those who know the way point you in the right direction. Tó bá dẹ̀ dádúgbò kan, one of the trick tí mo kọ́ nílùú yìí nìyẹn. Tó bá débì kan, má kàn bí anybody tó bá rí pé "Please, I'm going so so place, can you show me the way?" No, má kàn béèrè. First thing tó wàá kọ́ béèrè ni pé, "Are you local? Do you live in this area?" Gbogbo èèyàn kọ́ lèèyàn ń béèrè ọ̀nà lọ́wọ́ ẹ̀. Gbogbo èèyàn tó bá rí ládùúgbò yẹn kọ́ ló ń gbé ládùúgbò yẹn. Ẹlòmíì náà ṣìnà, ẹlòmíì náà bára ẹ̀ bẹ́ẹ̀, ẹlòmíì náà wàá ṣiṣẹ́ ńbẹ̀ lọ́kàn. Ẹni tó mọ àdúgbò yẹn nìkan ló lè fọ̀nà àdúgbò yẹn hàn ẹ́. So you first of all ask, "Are you local here? Do you live around this area?" Tó bá sọ pé yes, wàá ṣẹ̀ wá béèrè ibi tó ń lọ. Surely ẹni yẹn mọ̀nà, á tọ́ ẹ sọ́nà. Wàá kàn lọ béèrè èèyàn kan tó yẹ pé òun gan kàn fẹ́ kiri ládùúgbò yẹn ní, á kàn pé, "Ah, I think," á kàn nawọ́ ibì kan fún ẹni ọ̀gá torí bọbẹ̀ báyìí, wàá máa gbé ṣépè pé ẹnìkan tiẹ̀ ti, ah, mo ti waste time, ó ti ṣe bá ti ṣe àwọn nǹkan bẹ́ẹ̀. Torí ìwọ gan ò mọ̀ ṣé ẹni tó yẹ kí n béèrè ọ̀nà lọ́wọ́ ẹ̀ ni. N tí mo fẹ́ ṣe yìí, ṣẹ́ni yìí mọ̀ ọ́n, ṣó là á kọjá, ṣó yé e? Ìwọ gan ò ṣèwádìí. Kàn ń fọ̀rọ̀ lọ gbogbo èèyàn ṣá. O kàn ń wò ó pé ẹni yìí, nǹkan tó ṣe yẹn náà ló yẹ kémi náà ṣe. No, gbogbo èèyàn kọ́ ní ìrìnàjò ẹ̀ bá tiẹ̀ mu. Sometimes people are running in the wrong direction. Yes, when you put the cart before the horse, of course you will have some sort of movement, but it's in the wrong direction. Tó bá ti fi tó yẹ kó fi sẹ́yìn tó fi ṣáájú, tó yẹ kó ṣe later tó kọ́kọ́ ń ṣe wọ́n. Ibòmíì wàá kọrí sí, ibòmíì ló máa kọrí sí, guarantee ni. Wàá dẹ̀ rò pé òun move, ṣùgbọ́n ọ̀nà ibòmíì ló lọ. Mindset ni problem wa. Ṣebí tí culture bá ń ṣièrè, èèyàn lè fúnra ẹ̀ ní brain now. Yes, that's why I said mo pera mi sákìyèsí ni. Tó bá ti débì kan, o ní láti kọ́kọ́ wo àdúgbò yẹn pé okay, báyìí ló ń ṣe níbí o, báyìí ló ń ṣe níbí o, mo ní láti align o, mo ní láti jára mọ́ o. Tí ò bá ti wọ̀, palẹ̀ ẹrù ẹ mọ́ kó o padà. Agídí kọ́, agídí kọ́. Báwọn tó nílùú ṣe ń ṣèlú wọn nìyẹn. Ohun tá a dẹ̀ ṣe ń bẹ̀ yín lójoojúmọ́, ẹ yàn án re. We don't have to be here. Tí ì bá ń ṣe pé ibi tá a ti ń bọ̀, wọ́n ṣorí burúkú ńbẹ̀ ni. Ẹ yàn án re. Káwa náà lè jókòó síbi sáàyè titi wa.
Kẹ́ ẹ yé wá nu lílùú kójú yín máa ráre, kẹ́ ẹ máa ṣe fídíò, kẹ́ ẹ máa sunkún, kẹ́ ẹ máa ní wọ́n ń fìyà jẹ wọ́n ṣe bó nílùú ṣe set up ìlú ẹ̀ nìyẹn. Ẹ yàn án rè, still náà ẹ ní gbọ́. Ah ah, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. I did say this to a friend, everyone wants to come here, but sincerely, how many people can face all the challenges that come with living abroad? You know? Kò séré Moscow o, kò séré Moscow. Pẹ̀kẹ́, come and ask me those days, Olúwaṣeun. Ṣé ẹ ti ń gbọ́ testimony? Ní tí ò fi dáa kéèyàn máa parọ́ nìyẹn. Àwọn tó ṣe pẹ́kẹ́ rèé o. Àwọn ni wọ́n ń jẹ́rìí yìí o. Ẹni tó bá dẹ̀ rí wọn báyìí, ẹ wo frame yẹn. Orange tinted aviator sunglasses with, ṣé Cuban ni àbí kò tó size Cuban tó wà lọ́rùn. Ọ̀bọ yẹn shape irun mú. Ẹ wo skin yẹn bó ṣe ń glossy tí ara ń dán bí ẹ̀yìn gìtá. Ẹni tó bá rírú ọkùnrin nísìnyí, ṣé wọ́n á sọ pé ó ṣe pẹkẹ rí? Testimony lẹ̀ ń gbọ́ yẹn o. Testimony òun lẹ̀ ń gbọ́ yẹn. You know? My first shock when I got here and started working was my paycheck was waiting for me on my payday. No complaint or oga to sign check. Kò sí gbogbo yẹn. Wọn ò gbọ́dọ̀ jẹ́ ẹ́ lówó, ẹ̀ṣẹ̀ ni. Crime ni. Torí wọ́n ti disrupt ilé ayé ẹ̀. Wọ́n ti disrupt ilé ayé ẹ̀, so wọn ò ní jẹ́ ẹ́ lówó. Papa ẹ fẹ́, you want to call in? Hello?
Hello?
Ẹ lẹ fẹ́ call in?
Mo fẹ́ call in, mo fẹ́ sọ̀rọ̀.
Ok, ṣé ẹ fẹ́ sọ báyìí or kí n fi link yẹn síbẹ̀? Ó dà pé wọ́n ń gbọ́ yín báyìí náà.
Mo fẹ́ sọ báyìí ni.
Ok, wọ́n ń gbọ́ yín.
Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ pátápátá, kò sí èyí tó jẹ́ àjòjì sí wa níbẹ̀. Nígbà tí mo kọ́kọ́ wọ London, tí mo kọ́kọ́ jí mi ní aago 3 òru pé iṣẹ́ yá, mò ń sọ ẹkún báyìí pé kí ni mo wá ṣe nílùú yìí. Mo fẹ́ lọ gbálẹ̀ ni o, mo fẹ́ lọ gbá ilẹ̀ ni.
Early morning.
Mò ń sọ ẹkún ni, early morning nínú winter, ní winter ni. Bíi pé mo wá ń padà wípé ọmọ ọ̀lẹ ìlú òyìnbó gbà. Bẹ́ẹ̀ ṣe sọ, gbogbo nǹkan ló ní process. Àwọn tó ìṣẹ̀wọlé sí bí wọ́n ti rí pásọ̀ pé bá lè dó lóyìnbó, Ọlọ́run lè mú ẹ láti kinní kan kó débẹ̀ kó lọ di bank manager, kó débẹ̀ kó lọ di kinní kan níbì kan. Mentality yẹn làwọn èèyàn máa ń gbé bọ̀. Ó mọ̀ pé ìlú òyìnbó, queue ni, èèyàn lè jump queue yẹn láéláé. Èèyàn ní láti tò ní. Iṣẹ́ wo làwọn àṣẹ ń gbà wá London? A ṣe pẹpẹ, a ṣe early morning, a lọ ṣe chambermaid, a ṣe kitchen porter. Ọlọ́run tó wá bá wa ṣe.
Ó dà pé ẹ̀ ń dáná gan gbà kan, àbí?
A tún dáná, yes.
Ọkùnrin tó ń ṣolópò. Ọkùnrin tó ń ṣolópò.
Ṣé àwọn èèyàn wa wọ́n ti sọ bá lè dé ìlú òyìnbó báyìí? Wọ́n sọ pé gbogbo ìlú tí èèyàn wà, ìlú tó ní ètò ni. You can't jump the queue. Èèyàn lè jump, o lè jump queue yẹn láéláé. Ó máa tò ní bẹ́tà bí gbẹ̀ tó ní. Wọ́n àwọn tó ṣe é wọlé sí nǹkan tẹ́ni tó ti wà nílùú fún ọdún fún 20 years tó ń ṣe làwọn náà fẹ́ máa ṣe. Wọ́n sì pé àwọn tó bá nílùú, àwọn èèyàn wọ́n smart. Bí wọ́n smart ẹ̀ náà pé wọ́n jẹ́ pé ní journey wọn yóò fi já kíákíá bẹ́ẹ̀.
Àní nǹkan tí mo tún find strange ni pé ẹni tí ẹ tán fún ní visa one year kó wá ṣe student. Kò tíì lo oṣù 9 nú ẹ̀, ó ti di immigration expert. Ó ti ń fáwọn èèyàn ní immigration advice, ó ti ń ṣe YouTube kínní, ó ti àwọn àwa ẹ̀ pé ẹ gbà mí, ẹ gbà mí, àwọn people máa ba ayé àwọn èèyàn jẹ́. Mo jókòó tì kan jọ́ kan tó jẹ́ pé mo dìídì wo gbogbo fídíò tó ṣe, mo báyìí pé, ah man, bọ̀bọ́ yìí, àwọn tó bá gbọ́ ọ̀rọ̀, àwọn tó bá gbọ́ nǹkan tí bọ̀bọ́ yìí sọ, ah, wọ́n ti fuck àwọn èèyàn up, man, wọ́n ti fuck àwọn èèyàn up, man. Kí ló ń happen gan?
Ìyọ̀n dé ìlú òyìnbó wá sọ pé òun gbálẹ̀. Ṣé o fi pé working for ló ti fẹ́ wá ṣiṣẹ́ ni? Àbí ìwọ kọ́ ló sọ wípé o ní gbogbo everything, o ní owó ẹ̀, owó tó máa fi sanwó school ti wà lọ́wọ́ ẹ̀. 20 hours lọ ní kó wá ṣe.
Àbí?
Owó bus pass ni 20 hours.
Wàláì tàláì, kò sanwó yàrá kan.
Owó bus pass ni. Nítorí náà, àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, kó jẹ́ kó yé wọn pé ìlú òyìnbó ò ṣe ṣeré ṣeré o. Kò sí fún ọmọ ọ̀lẹ o. Nǹkan téèyàn bá kọ́ débẹ̀, ó yà kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe náà.
And you build yourself from there.
And you build yourself.
Yes.
That is it.
You know?
So àwọn ọ̀fẹ́ ṣe yẹn, wọ́n fẹ́ débẹ̀, wọ́n fẹ́ dé lẹ́lẹ́lì báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kọ́ máa lo mọ́tò kọ́ ẹ the next one week, wọ́n fi kò bí ẹ gbogbo nǹkan máa ṣe rí nìyẹn. In fact, the content of message alẹ́ yìí, in fact, God bless you for that.
Thank you.
Ẹ ṣé gan, a dúpẹ́.
Thank you. Mo dúpẹ́ o.
Ọlọ́run á máa fún yín ṣe, àjùṣe máa fún yín.
Ẹ ṣeun o.
Ẹ jọ̀ọ́, ẹ máa fẹ́ sọ̀rọ̀ sà.
Ẹ ṣeun, mo dúpẹ́ o. Thank you very much. It's good when you hear from other people, tó jẹ́ wípé kókó má kàn dàbí pé báyá èmi mo kàn ń sọ nǹkan tó wù mí, pé báyá mo kàn ń mò ń feel bákan bákan. No, reality ni. The other side of this is some people that are already resident here don't share valuable information. Someone once told me that I won't tell anyone anything because he need them to also go through it. Yeah. Èdè kan wà tán máa ń pè London yìí. Mo gbọ́ ní o lórí bus pé à Túnjí náà ti gba visa ẹ̀, àìjẹ́ kó máa bọ̀, kó náà wá gbóòórùn ẹ̀. Ní London yìí, wọ́n máa ní wá gbóòórùn ẹ̀ ni. But ẹni tó lóun ò ní sọ fún èèyàn yẹn kán go through it, ó ní nítorí báyọ̀ ti sọ́rí tó jẹ̀bi bọ̀, because ayé kò tọ́, wọn ò fẹ́ gbọ́ the right thing. Wọ́n á sọ pé àìrọ́, wọn ò fẹ́ kí èèyàn dìde ni. Wọ́n bá ń sọ fún un pé àìrọ́ra bẹ̀rẹ̀ láti corner bí wọ́n á ní irọ́, ò fẹ́ kó tó àwọn ni. So wọ́n á ra pé ẹ fílẹ̀, ẹ jẹ́ kó mu látòkè. À ń sọ fún ẹ wípé àkàbà ò ṣeé gùn látòkè, àti ìsàlẹ̀ lọ́ ti ń gun ládà, ìwọ látàárín ló ti fẹ́ mu. Ẹ fílẹ̀, ẹ jẹ́ kó fò mọ́ látàárín, ẹ jẹ́ kó fò mọ́ látàárín. Ó lè jẹ́ pé irú ẹ̀ lẹ́yìn condition tẹ́ni yẹn wà. Ṣùgbọ́n èmi, kò sẹ́ni tó gba ọ̀dọ̀ mi kọjá. Number one, I won't discourage you. I won't tell you, "Ah, don't come o," wípé kí kankan kan, ah, irọ́ irọ́ o, never. I won't discourage you, knowing fully well how ìlú tó ti fẹ́ kúrò ṣe máa ń fi àyànmọ́ èèyàn ṣòfò. No, èmi believe pé àṣì ayé wà, ìlú la ṣìyà. And my principle in life is, tíbìkan ò bá pay ẹ, má jókòó síbẹ̀, dìde, dìde, wá bòmíì lọ. Ká pé ibi iṣẹ́ kan náà ló wà tí ò pay ẹ, fílẹ̀. Pé kó jẹ́ pé ojoojúmọ́ first tó máa kọ́kọ́ ṣe tó bá ti lajú sáyé báyìí t'alarm jí ẹni kó o pòṣé. Why? Why tó ò ṣe nǹkan míì tó máa fún ẹ láyọ̀? So principle tèmi, approach tèmi nìyẹn. Tí nǹkan kan ò bá gbè mí, màá filẹ̀ and move to other things. So ilẹ̀ ibì kan ò gbé ẹ, ó fi pé bẹ́ẹ̀ yẹn ò pay ẹ. Yes, ṣí lọ bòmíì. Bọ́lọ́run ṣe dá wa nìyẹn. Ayé lọ́lọ́run dá, kò dá ìlú. Èèyàn ló dá ìlú tó pínlẹ̀, wọ́n pín ní tán fàlà sí pé láti bí síbí àyè mi nìyẹn, mo dẹ̀ ṣe fẹ́ run ẹ̀ lélẹ̀ and everything. Ayé lọ́lọ́run dá. Ara bọ́n ṣe structure wa, restrict movement wa, kan build wa social construct and everything náà ló jẹ́ ká kán restrict wa sí geographical places. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, èèyàn ń ṣẹran ìlú kan.
Go and dominate ni. So principle yẹn lèmi náà key into. Mi ì ṣe ayé wá ìlú mo ṣìyà. Tílùú yẹn ò bá pay mi, màá wá ọ̀nà, màá palẹ̀ ara mi mọ́, màá wá ìlú bòmíì gbà lọ. Tí n bá dé ìlú bòmíì yẹn, mò ń láti wá bíbẹ̀ yẹn á ṣe gbè mí, màá kọ́ bọ́ ṣe ń ṣe, màá kọ́ ìwà wọn, màá kọ́ bọ́ ṣe structure everything, màá dẹ̀ key ara mi sínú ẹ̀. So ẹni tó bá gbọ́dọ̀ mi, I do not discourage them pé ah, má travel o, ibẹ̀ yẹn le gan, wọn ò lè gbọ́ lẹ́nu mi rí. But what I would now open your mind to are what you will encounter when you come in. And all I'm doing is building your mind. All I'm doing is building the right expectation in you. Mo ń bá màá bẹ́ẹ̀ marry expectation tó ti ní, false expectation, màá bẹ́ẹ̀ blend ẹ̀ mọ́ reality tó máa rí on ground. Because mo mọ̀ pé tó bá ti wà well prepared mentally, bẹ́ńbélé ní ìyókù, kò sí ìdojúkọ tó rí. Ṣùgbọ́n nǹkan kan tí mi ò ní ṣe, tí mi dẹ̀ encourage àwọn èèyàn láti ṣe, òun ni pé kẹ́ ẹ mú èèyàn wá síbí, kẹ́ ẹ sọ pé máa bọ́ lóyìnbó kankan mẹ́ẹ̀ against their wish. Ah, ẹ̀yin lẹ máa sin àwọn ẹni yẹn kú. So you must let people decide on their own that they want to come. Ìlú òyìnbó ò ń ṣe ibi tẹ́ ẹ máa sọ fún wọn pé ó yá ó yá, kúrò ńbẹ̀, máa bọ̀ ńbí, kẹ́ wá ṣe gbogbo ẹ̀ fún wọn, àti visa àti gbogbo everything kan kan rí on a platter. Tó bá dé bí, every little obstacle tó bá ní, they don't have the will power, they don't have the strength, the inner drive to scale through. Wọ́n máa padà ní all the time, máa ń pè ẹ̀yin lẹ́dẹ̀ ní wá o, gẹ́gẹ́ mo jókòó sílé o, pé all the time nǹkan tó máa máa sọ ni ẹ á wá di pé oore tẹ́ ẹ ṣe fún wa tún wá di ẹ̀bi sí yín lọ́rùn. So you let people decide on their own that they want to come, and then you are clear with them pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n máa rí. You tell them the process they will go through kán tó lè débi tí wọ́n dé. It took me 10 solid years kí n tó gbàwé ìgbélùú. Then a year after kí n tó gba citizenship. So kì í ṣe overnight. I know what it takes nílùú yìí láti wà lórí visa tó ń renew fún ọdún 10. Kò sákòjọ, kò sí nǹkan kan. Kò sí nothing. Until ìgbà tí n tó fìdí múlẹ̀, mo tó bọ́ sí other things. It's a process. Process ni. Wọ́n lọ bá pásítọ̀ kan pé ẹ kán pray fún ẹ lórí ìwé ìgbélùú wọn kankan bẹ́ẹ̀, tó bá ní o tó bá kówó bá ní o kówó lẹ̀, tó kówó lẹ̀ fún pásítọ̀ yẹn, bá gbówó yẹn báyìí, ọ̀dọ̀ lọ́ọ̀yà ni ó ń kówó yẹn lọ, torí ìwé pásítọ̀ gan wà lọ́dọ̀ lọ́ọ̀yà, kò tí ì rówó submit, kò tí ì rówó fún lọ́ọ̀yà kan fi submit ni. So ó ti gba owó yẹn, owó tó gbà lọ́wọ́ ẹ̀ yẹn, ọ̀dọ̀ lọ́ọ̀yà ni. So immigration lawyer ló yẹ kí ìwọ wá, kì í ṣe pastor. Pastor ní kankan ṣe pẹ̀lú immigration? He knows nothing. Àìmọye pastor gan tí ò níwèé, àìmọye lọ́ọ̀yà ń lu gan tí ò níwèé. Fact mò ń sọ fún ẹ, àìmọye lọ́ọ̀yà ń lu tí ò níwèé. Lọ́ọ̀yà ta ni o pàdé òun ní Burger King àbí inú McDonald? Is that one a lawyer? Lọ́ọ̀yà tí ò lọ́fíìsì, lọ́ọ̀yà tí ò lè dúró ní kóòtù rojọ́. Ó mọ nǹkan tójú ẹ̀, ó mọ nǹkan tójú èmi yìí ti rí. Ẹ ṣeun. Was referring to the fact that I suffered when it started, so they also need to suffer their own. Well, irú attitude yẹn èmi ò wá fi taratara gbà á. Gbogbo ohun tèmi bá mọ̀ pé mo lè ṣe láti mú kí àwọn tó ṣẹ̀ṣẹ̀ dé má jìn sí kòtò, má rí ìpọ́njú tèmi rí, gbogbo ẹ̀ ni màá ṣe tó bá wà níkàáwọ́ mi. Ṣùgbọ́n wọ́n lọ́mọ tó bá ṣípá nìyá ẹ̀ ń gbé. If I see that you don't have the right attitude, na hands off. I let you learn the hard way. But if you have the right attitude, gbogbo ohun tí n bá mọ̀ pé ó wà níkàáwọ́ mi tí mo lè ṣe kí ìrìn àjò yẹn fi lè rọrùn fún ẹ, gbogbo ẹ̀ ni màá ṣe.
Gbogbo ẹ̀ ni màá ṣe. I won't say pé a lọ jìyà. Àfi tí ò bá sí ní ìkáwọ́ mi. Àfi nǹkan tí n bá mọ̀. Otherwise, I do everything possible to make the journey as pleasant as much for you. But tó bá wá rí pé báyìí o wà entitled, àbí o yọ̀lẹ, àbí o kàn tiẹ̀ fẹ́ gbéra, àbí à ń bá ẹ sọ́nà, o tiẹ̀ o ṣí ẹ, o ṣí anything, ọmọ, màá ṣí ẹ lẹ̀ ní one time. Màá ṣí ẹ lẹ̀ one time tèmi ì jẹ́ anything. Màá jẹ́ kó o lọ gbóòórùn ẹ̀ fúnra ẹ̀. Kí ìwọ gan rí bó ṣe rí. So bémi ṣe máa handle situation yẹn nìyẹn. God bless you, Gio, for some truly relevant information. It's true. I'm not disputing it. Yes, àwọn èèyàn máa ń hoard ẹ̀ because wọ́n fẹ́ káwọn èèyàn la nǹkan táwọn náà là kọjá pé after all, try and error làwọn náà fi wá ojú àwọn rí kinní kan, so kóun náà lọ wá. People do that, and I blame them? No, báwọn ṣe fẹ́ gbé ayé tiwọn nìyẹn. Ṣùgbọ́n irú èmi, atọ́nà la fi mí ṣe. I know my mission in life. I know my purpose in life. Atọ́nà la fi mí ṣe. Mi ì lè wà níbi téèyàn ti ń ṣìnà kí n dẹ̀ gbẹ́nu dákẹ́. Màá pe àkíyèsí ẹni yẹn sí. Tó bá ní kí n ẹnu mi ń rùn, ìgbà yẹn màá tó dákẹ́. So ibi tá a ti yàtọ̀ nìyẹn. I think the reason that people overinflate their expectation when they get abroad is a problem with obsession with miracle. Most Nigerians suffer from the doctrine of Balaam and a prevalent religious mindset. It is a doctrine of false hope. It does not make you match reality with expectation simply because you are obsessed with your expectation and the mind becomes docile. Wallahi tallahi summa billahi Yasin. There's no lie in anything you said here. The church, what the church sells for people is false hope. Because wọ́n rí àwọn èèyàn tí ò ready láti trust ìrìn àjò wọn. They want to know what tomorrow holds. They want an assurance of what 15 years, 20 years of their life holds for them. Wọ́n wá rí èèyàn kan tó ń sọ̀rọ̀ in absolute ń pò ń mọ̀la, ń pò ń ríran. Wọ́n wá lọ tọ̀ ẹni yẹn lọ. Wọ́n á máa raise oríṣiríṣi àwọn prayer point láti fast track ìrìn àjò wọn láyé. Àwọn àdúrà kan ṣí àwọn kan nídìí káwọn bọ́ sípò yẹn. Ẹni yẹn ṣiṣẹ́ 20 years níbi iṣẹ́ yẹn kó tó dé position yẹn ni. Báwo lọlọ́run tó ṣètò ayé gan ṣe máa wá ṣí ẹni yẹn nídìí? Irú Ọlọ́run yẹn ló ń gbéṣẹ́ yẹn fún pé kó ṣí nídìí, kó yọ́ kúrò nípò, kẹ́ni yẹn ṣàṣìṣe kí wọ́n lè bọ́ síbẹ̀. Kúkú lọ pa ẹni yẹn fúnra ẹ̀ kó lè bọ́ sípò yẹn, because o yàtọ̀ sí apààyàn. You're not ready to do 20, 15 years of diligent service and get promoted along the line. O fẹ́ kí èèyàn kan fò ṣánlẹ̀ kó kú kí wọ́n lè bọ́ síbẹ̀ ni. O fẹ́ kẹ́ni yẹn ṣàṣìṣe kí wọ́n lè bọ́ síbẹ̀ ni. Ò ń bọ̀ lẹ́ environment tí wọ́n ti máa ní kẹ́ na fóònù yín sókè and angels will be depositing money inside it. Iyì ẹ ti ra wípé èèyàn ló dá owó. God has nothing to do with money. So angel can't deposit money into any bank. And there is no religion that supports laziness. Ṣùgbọ́n iyì ẹ ti ra. Wọ́n á wá set àwọn kan tó jẹ́ pé àwọn fún ara wọn náà ni wọ́n ń lò wọ́n, tó wọ́n á ti transfer owó sínú account àwọn yẹn, àwọn yẹn máa jáde, wọ́n á máa jẹ́rìí. Ṣùgbọ́n kò ní, ìwọ ò ní rí. Wọ́n á tún wá sọ fún ẹ wípé, you know why God is blessing some of these people? Because they go all out for God. The pastor wants something, they do it.
service they do it and everything like that. Wọ́n á tún ginger ẹ wípé ìwọ ló ṣe tó. Now wá dé environment tó jẹ́ wípé you only work to earn. Wàá tún wá máa wò wípé wàá máa pray wípé kí wọ́n ṣi owó san fún ẹ. K'accountant ṣe mistake kán ṣi owó san fún ẹ. Environment tó jẹ́ wípé they have been trained in such a way that tó bá rí nǹkan tí ì ṣe tiẹ̀, you don't keep it. You take it to the police station even tó o bá mọ ẹni yẹn. So if you see a strange deposit in your account, you go to your bank and query it. You don't keep quiet. Environment tó ti ń bọ̀ lẹ ti máa dákẹ́, lẹ ti máa kà yẹn sí miracle. No, it's not a miracle. You have to query it because ó lè rán ẹ lẹ́wọ̀n. Ó lè rán ẹ lẹ́wọ̀n. Ó lè jẹ́ pé wọ́n sún owó olówó sínú àkáǹtì ẹ̀. Ó jẹ́ pé wọ́n fẹ́ lo àkáǹtì ẹ̀ láti fi launder. So wàá tètè ké gbàjarè síta pé ẹ wo, mi ò mọ bówó ṣe débí o, mo bá ń bí ni o. So ẹ trace ẹ o, kẹ́ ẹ yọ kúrò o, èmi kọ́ mo ní o. Kì í ṣe miracle. If God wants to bless you, he will open ways for you, or he will give you idea to go and work on, or he will get you a job or get you into a place where ordinarily o lè má lè, ipá àtagbára ẹ lè má lè gbé ẹ débẹ̀, or it will connect you to get into that place. But nǹkan tó máa ṣe tí wàá fi làlùyọ́ ńbẹ̀ yẹn, you still have to do it. Gbogbo tó bá gbé fún ẹ láti ṣe, the job you have to do, the supply or the contract or whatever, the service they require of you, you still have to do it before you can get paid. Tó o bá ṣe, Ọlọ́run, God has done his own part. Part tiẹ̀ ló ṣe. So you are absolutely correct. This is not an environment where you think you sow seed kan àbí wàá ṣe kinní kan. Bàbá ń gbọ́ mi lálẹ́ báyìí, àwọn yẹn ti sow seed dànù, wọn ò jèrè kankan, kankan kankan ò germinate, nǹkan kan ò germinate. Káwọn kan tó rí pé ò bọ̀ ẹ́, gbogbo ìgbà yẹn wọ́n ṣáà rí pé mi máa fọwọ́ lẹ́rán báyìí, màá máa wò wọ́n ni. Ah, ọ̀gbẹ́ni yóò dá sí nǹkan kan ni. Ah, ó ti yé mi. So it's not about this is not an environment for that. Tó bá kọ́ wo environment nǹkan tó máa kọ́ rí pò mọ́ ṣe mọ́ ní pò mọ́ pray. Because gbogbo nǹkan tẹ̀ ń tó jẹ́ prayer request ń bẹ̀ yẹn, the system has taken care of it here. Àwa sọ pé spiritual life ẹ ti wà under attack. O ò ní spiritual life gan tẹ́lẹ̀. O ò ní. O rò pé o ní ni. O ò ní. Kò gbogbo nǹkan tẹ́ ń pray nípa yẹn, the system has taken care of it. Tí nǹkan tá à ń sọ nìyẹn, tó bá ti débí, jẹ́ kí ẹ ṣí, understand gbogbo nǹkan tó ń lọ lẹ́ environment yẹn. Immerse yourself into the culture. Change your mindset. Gbéra ẹ̀. Ibi tẹ́ ẹ ti ń bọ̀, ẹ máa taná lẹ̀ nígbà tó wù yẹn, lọ́kọ̀ mẹ́ta, lọ́kọ̀ mẹ́rin. Wọ́n ní o má ní bí. Road tax á pa ẹ́, insurance á pa ẹ́. Ìgbà yẹn wàá mọ̀ pé ò ní ìdíjọ́ ẹyọ kan lọ. Reckless living yẹn kò sáàyè ẹ̀ ń bí. N tó need ló máa go for, not want. Gbogbo ẹ̀ ló wà létò létò létò. These are the changes that some people are not comfortable with tó fi ń complain. Tó fi ń complain. This is the process they are not ready to go through. Tó rò pé magically làwọn kàn máa débí, nǹkan á dẹ̀ change. Àwọn tẹ́ ẹ̀ rí tó wá ń ṣọlidé ní Nàìjíríà, tó máa gbogbo white shirt wèrè tẹ́ ẹ rí tó máa ń wọ̀, tó máa ń fẹnu fẹ́ra yẹn, ẹ mọ̀ wọ́n lọ kó ní páàkì ni wọ́n rà á. Owó tẹ́ ẹ rí tó wá ná ní Èkó yẹn, wọ́n ti ṣe overtime 3 months, overtime oṣù 3.
Òun lọ́ ṣe tán ṣẹ́ dání yẹn. Wọ́n dẹ̀ mọ iye ọjọ́ táwọn gbọ́dọ̀ lò, táwọn gbọ́dọ̀ kúrò nílùú yẹn. Tó bá ti kù £20, mo máa ń fi £20 sínú inner ẹmọ middle pocket jeans yẹn, mo máa ń fi sínú ẹ̀. Tí n bá ti náwó kù £20 yẹn, mo gbọ́dọ̀ fìlú yẹn lẹ̀. Because mi ò gbọ́dọ̀ dé Heathrow kí n tún máa tọrọ a pound please láti fi wọ train délé. Ìyẹn lẹ̀yin máa rí tẹ máa wò báyìí pé, "Ah, ọmọ, mo láti lọ ìlú òyìnbó ni." You don't know what that person did kó tó lè afford the trip yẹn. Àwọn eléri ibú sàkámàjẹ pastor, they have destroyed a lot of people, especially those abroad. Those are the most unfortunate people despite living abroad. Because àwọn yẹn náà wà níbí. Òun mo sọ earlier, when you have issues here, your solution is local. Kọ́kọ́ wo nǹkan tó sún ẹ débẹ̀ yẹn, wo nǹkan tó ń ṣẹlẹ̀ and then find a way out. Àwọn tó ń pè lẹ́yìn odi yẹn ò mọ nǹkan kan tó ń lọ nílùú bí. Wọ́n ò mọ̀. Gbogbo owó tó bá dá sí wọn lọ́wọ́, sàárà. Wọ́n kún orí Facebook ńbẹ̀. Wọ́n lọ máa ṣe amen amen. Wọ́n lọ máa ṣe amen amen. Òyìnbó tó nílùú, ó ti wà ní train station látago 8, ó ti ń lọ ibiṣẹ́. Ẹ̀yin join live program, ẹ̀ ń ṣe amen. Ẹni tó ń gbàdúrà fún yín, ó ń gbàdúrà, ó ń yẹ comment wò. Ah! Ẹni tó ṣe yín báyìí, in fact, mi ò, ah, kò lè dáa fẹ́ni yẹn. Kò lè dáa fún ẹni yẹn. Ah! No. Ogun burúkú, ogun burúkú ló gbé sínú ayé yín. Principle ìlú òyìnbó ni pé àṣàsí ò kí ń mú ATM. ATM ò kí ń ṣe owó san. It's a simple principle of process upon which the universe is designed. Nigeria has gone too far from God's design. That's why it seems prayer don't answer in that country. I'm happy pé kò ń ṣèmi nìkan ni mò ń sọ kínní. Kó wá dà pé báyé mi ni mo mọ̀ jù. I'm happy that other people share the same sentiment. Ah ah. Àfi bí ìpọ́lọ̀ kan náà kan ló dá gbogbo yẹn. A dẹ̀ ń sọ fún yín, the system has problem. The culture is wrong. Àwọn kan tó yẹ ká change rèé. Àwọn olórí tẹ̀ yàn, ṣé kì í ṣàárín yín náà lọ ti jáde ni? Just look at the way you people live. Ẹ wo the kind of characters and elements nílùú yẹn tó ní access sí police, tí ọlọ́pàá ń gbé handbag tẹ̀lé wọn lẹ́yìn. Six, seven policemen. Mo ti wà nílùú 17 years ago, mi ò rí British police kó tiẹ̀ ṣe orderly tẹ̀lé politician kankan rí. Mi ò rí rí. Ah, ah. Mà ṣe. No wonder olówó kan gbà kan tó ní issue níbí. Ó wá fẹ́ fi ọlọ́pàá arrest ọmọ tó feel pé òun bá ní issue yẹn, ó wá lọ police station. Ó wá ní òun fẹ́ kán bá òun arrest ẹni báyìí kó jí òun lówó. Àwọn ọlọ́pàá yẹn bi í pé, "Who is he?" Ẹni báyìí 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 lòun ọkàn mẹ́rin. Wọ́n ní òun kọ́ ló máa sọ fáwọn káwọn wá arrest yẹn. Pé tó bá jówó nínú báǹkì ẹ̀, owó ẹ̀ kọ́ lọ jí. Ó lówó òun ni wọ́n nínú owó báǹkì lọ jí. Báǹkì ló máa ṣe investigation. Tó bá ti wá sọ pé criminal case, tó ti establish criminal case, then wọ́n máa involve police. Police will now make necessary arrest. Wípé so kò lè wá bá wọn nínú station lásán pé káwọn wá lọ arrest ẹni báyìí. Ó dùn ẹni yẹn gan.
Nǹkan ní Nàìjíríà ni ó lálẹ́ ẹjọ́ yẹn lẹ́ni yẹn máa kú. Ní SARS ló máa pa. Ní tí wọ́n ní tí agbára ló wà nílùú yẹn, kò sófin. Ó ní SARS là á pa. Lálẹ́ ẹjọ́ yẹn ló máa kú. Ó dùn ún. Nílùú ibi tẹ́ ẹ ti ń bọ̀, kò sí process. The first to call the police ló jàre. Ó yáàyàn lówó, kò sanwó ẹ̀ padà, ó béèrè owó lọ́wọ́ ẹ̀, á tún pọ̀ ọlọ́pàá fún ẹ. Á pọ̀ ọlọ́pàá kan wá arrest ẹ, ọlọ́pàá tún gbé ẹ, wọ́n á tì ẹ́ mẹ́yìn counter. Ṣé ìlú nìyẹn? Ó dẹ̀ débi tó jẹ́ pé human right ẹ wà protected, human dignity ẹ wà protected. Ó débi tó jẹ́ wípé wọ́n bá ẹ sọ̀rọ̀ bí èèyàn. Ọlọ́pàá máa dá ẹ dúró dípò ó contravene òfin, wọ́n á tún máa sọ "Good evening, sir" fún ẹ. Nàìjíríà, ò ṣe nǹkan kan rárá gan-an, ọlọ́pàá, "Come down, you dey mad? Who dey talk to you? Who you be?" O ti sì dérú environment yẹn, o sì ń sunkún, o sì ń tan fídíò. Nǹkan burúkú lo sì ń rí sọ nípa environment yẹn. Bí ò bá wù ọ́, padà síbi tó ti ń bọ̀. If you are not ready to follow the process, má dúró. Palẹ̀ ẹrù ẹ mọ́. Wọn ò lè stop ẹ pé o má lọ. Padà síbi tó ti ń bọ̀. If not, tètè set orí ẹ straight. Close chapter ibi tó ti ń bọ̀ yẹn. Má wẹ̀yìn. Kó tètè máa blend ara ẹ̀, máa key ara ẹ̀ sínú system yìí. Kó jẹ́ kí system yẹn kó máa já gbogbo àwọn ìwà wèrè yẹn kúrò lára ẹ̀. Kó kọ́ bá a ṣe ń ṣiṣẹ́. Kó kọ́ diligence. This country is like a rebirth. Wàá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ń bẹ̀rẹ̀, wàá ṣẹ̀ṣẹ̀ kọ́ a lot of things ni. Ní tó yẹ kó jẹ́ kó jẹ́ focus ẹ nìyẹn. Not complaining and complaining and complaining and complaining and complaining. Complain ò dáa nǹkan kan. Life is a process. Success is a slow process. Complaining and quitting will not speed it up. You just have to have faith in your own timing. Trust the process. Díẹ̀ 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 là ń mú un. Life is lived in stages. That's all I have for you tonight. Thank you very much. Mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró o. This is one of the longest shows I've had. It's 3 hours now. Thank you very much for waiting till this time. And I would not want to hold you much longer. And for those who are still commenting on it, yes, you can keep commenting. Even though I end the show, the comment section will still be live, so we can still carry on the discussion in the comment section. Please keep that going. But I would like to end the show now so I can let you get into bed and have some sleep. Thank you very much for hanging on with me till this time. Ẹ ṣé o. And thank you for listening to me. I hope you've been able to pick one or two things from the discussion tonight. And you can help share this show for other people to benefit from it.
And what you've learned as well, don't keep it to yourself. Encourage somebody, help somebody to get their head straight. Ọlọ́run á dẹ̀ ràn gbogbo wa lọ́wọ́. Thank you very much and have a good evening. Ó dàárọ̀.